Ló ń gbàgbé, Ọlọ́run kì í gbàgbé ènìyàn. Bó ti wù kó ní. Àní bó ti wù kó nílé, ọ̀la dára o.
Yes, baby.
Ènìyàn ló gbàgbé, Ọlọ́run kì í gbàgbé ènìyàn.
How are you? Sit down, sit down. Yeah. Ṣé n tẹ̀ sọ̀rọ̀ ẹ̀?
Àwọn ni wọ́n ní sá.
Ń gbọ́, ìwọ fẹ́ parẹ́. Nítorí kíni? This life is full of challenges. Ìpèníjà ló pọ̀ jù nínú ilé ayé. Gbogbo ẹnikẹ́ni tí ò bá dẹ̀rẹ̀ láti fèsì ìpèníjà yìí kò lè ṣàṣeyọrí. Kí ló fẹ́ fà fún ẹ? Why do you need to kill yourself?
I don't know what you are going through at the moment, but killing yourself is not the best option for now. Ṣó ti gbọ́?
Ó ṣe máa para ẹ̀. Kí ló tí jẹnu ayé tó àfi reason kò fẹ́ para ẹ̀? My brother, we only live once, and that once ó wà enough láti ṣe anything in this world. Ah, mi lè advice ẹ kò para ẹ̀.
Daddy, kò ṣe pé mi náà fẹ́ dédé para mi sá. Mo ṣe bẹ́ẹ̀ ṣe wò mí, ọmọ onílé ọlọ́nà ni mí. I came up from a very wealthy home. Ṣùgbọ́n lẹ́yìn tí mo lose àwọn òbí mi, táwọn parents mi kú, ìyà yẹn ó wọ̀ mí lẹ́wù débi wípé ẹ̀mí mi ò lè gbé mọ́. Mo ṣe wò pé kí kúkú para mi once and for all, sir.
No, you don't need it. Wo sórí ilé ayé táwọn ẹ. Ojú ẹni máa là, ó máa rí yọnu. Tí ẹ bá fẹ́ ṣe dáadáa nú ayé yìí, á lọ káàkiri ni o. Ẹja tó dúró nù kànga, ìgbésí ayé ẹ̀ yàtọ̀ sí ẹja tó la ibújá o, tó lọ from one river to another, tó bọ́ sí ocean, tó tún bọ́ sí káàkiri. Ó yàtọ̀ síra wọn o. So ẹni tó bá máa make ẹnu ayé yìí, ó máa fi orí la ibú oríṣiríṣi. But at the end of the day, tó bá lè ṣe sùúrù, ó máa make ẹ̀. Now, jẹ́ kí n sọ ìtàn kan fún ẹ, ìtàn Àdìsá oníkòkò. Mo fẹ́ kẹ́yìn náà tẹ́tílẹ̀ kẹ́ máa gbọ́.
Iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yé, iṣẹ́ Olúwa ju tàǹfà lọ. Lọ́lọ́run ọba fi gbé wa ga. Lọ́lọ́run ọba. Ìwọ náà dúró méje tó ti ń gbẹ yàbọ̀ bí ọkọ̀
Ìwọ lélẹ̀, ìbúlẹ̀ tí bọ̀. Ẹ ń sọ̀rọ̀.
Ẹ má yìnbọn, ẹ má yìnbọn.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ má yìnbọn.
Kí la ṣe? Ó yá, ìbúlẹ̀ tí bọ̀, ìbúlẹ̀ tí bọ̀. A kọ́ láti fi iṣẹ́ ní. No traffic ló mú wa lọ́nà.
Traffic ni.
Bẹ́ẹ̀ni, go slow, go slow ni.
Ẹ̀wẹ̀ wàá mọ̀ pé ẹ̀kẹ́ gbé bi iṣẹ́. Àbẹ́mọ̀ kó mi kó ní ó gbélé mẹ́ta.
Ẹ má bínú, àwa wò pé ká fi ṣe òkú kúlòkúrè bàbá ọmọ lọ́lọ́mọ ká máa lọ lé ní.
Díẹ̀ díẹ̀ náà.
Ẹ nà ó wọn ò níṣẹ́, wọn ò lágbọ̀, ó yẹ kó tẹ̀ tí ìbọn kọ́ pa wọ́n dànù.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí náà? Ṣé o ò tiẹ̀ rí wọn, o ò rí condition wọn ni tó yẹ kó jẹ́ ká lọ assist wọn, ó sọ̀rọ̀ báyìí.
Gbogbogbogbogbò ẹnu rẹ sọ̀hún kọ́ lọ àṣìṣì yan yèsì. Séyẹn nìkan lọ já nìkan lọ àṣìṣì yan pẹ̀lú ìyàwó olè.
Ìyàwó olè ò wọ́n sọ pé báwọn lọ jalè ni.
Èrò kí wàá lọ ṣe tẹ́lẹ̀, ó rẹ̀ sẹ́rìn yan ni, ó rí bí bí yẹn ní sẹ́mi yọ ọrùn rẹ̀ sórí sórí sórí.
Má kọ lọ́rùn. Lọ bá wọn ṣe.
Lọ lọ lọ.
Tí bá wà ṣe orí burúkú gangan náà, ẹ dákun, ṣé àtijọ́ àti mo lọ sọ wá dání débi pé irú àwọn eléyìí, àwọn ọ̀rọ̀ wa wọ́n fi nà wá lánàá dojúbolẹ̀ báyìí. Ṣé tí ẹ bá sàtijọ́ àti mo ṣe ó yẹ kí irú àwọn eléyìí ò lè nà wá gbé ni.
Ó ga ọ pẹ̀lú ètò gbẹ̀yìn tó bá ṣe kọ ọlá ìbọn.
Ìbọn ni wọ́n fọ́ fún.
Ọmọ ọmọ ẹ jẹ́ ká ṣe bó ṣe yẹ ká ṣe ni o.
Okay now.
Tó bá jẹ́ pé àwọn mẹ́rẹ̀ẹ̀rin à cooperate ni, a máa nà àwọn people yẹn o.
Lójú ìbọn.
A máa ṣe wọ́n lè ṣe o.
Okay now.
Poverty is a bastard. Kí la ṣe? Tó bá tiẹ̀ máa jù wá lọ, mélòó ló fẹ́ gbà lọ?
Òjò wa lọ, ẹgbẹ́ ni wa.
Lọ́wọ́ ṣe wá báṣabàṣa, bẹ́ẹ̀ làwọn èèyàn kan ló ń wanu, ló ń watọ́ sí wa lára.
Ṣẹ́bi tí wọ́n wá ní. Ṣẹ́bi wọn ìbọ́lọ̀ ló ní orí bẹ́ẹ̀.
Ọlọ́run ga o. Kí ni mo ṣe fún ẹ gan-an tó jẹ́ pé o kò tiẹ̀ like mi? From one problem to the other, kí ló dé? Ṣé tó bá jẹ́ pé mo níṣẹ́ gidi kan lọ́wọ́ ni, màá máa rìn kiri lóru débi pé àwọn kinní kan máa náà àbí wọ́n harass àbí wọ́n ń ṣe anything ẹ́? Kí ló dé tó kàn ṣáà ó kàn ṣáà hate mi ṣá?
Yé irọ́ lè yún sáà rí iṣẹ́ gidi. Àwọn èèyàn gidi ní ẹsẹ̀ bíríkìlà. Iṣẹ́ gidi ní bọ́tà ṣe náà ni mo padà ní bíríkìlà. Bíríkìlà ni mo kọ́kọ́ ń kọ́lé náà.
Ìgbẹ́nu sọ́n jáde. You mad? Ju ẹ̀kọ́, ṣèbí iṣẹ́ ti bá ẹ múlẹ̀.
Ìjọba tó ní.
Tí iṣẹ́ ò bá bá ẹ múlẹ̀ ni wàá máa sọ pé bíríkìlà jẹ́ ṣe gidi.
Ìjọba mi múlẹ̀.
Ẹ̀jẹ̀ lọ ìṣẹ́ bá mi múlẹ̀. Lọ bẹ̀rẹ̀ lẹ́ni wíẹ̀ kọ́ gbogbo ibi tó bá lọ kọ́ lọ bẹ́ẹ̀ pé ta ni mo kọ́kọ́ kọ́lé bí ẹ bá ṣe bí kìlà ẹ bá mi tọrọ òfò. Ní ìdàgbà ìfàsí sẹ́sẹ̀ rẹ ti báláǹsì ni. Kò lè tí wà pa wèrè. Ìgbà tí wèrè ń pọ̀ nídìí ìbọn lẹ́sẹ̀.
Ó ṣubú, ó bá gbé ìgbàjú fún ẹ, ẹ wo tó ṣe mí.
Tútù tútù tútù. Kí ni?
Tútù bọ́tà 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 síbí.
Kí ló ṣẹlẹ̀ kọ́ mi
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Ẹ bọ́tà jáde.
Kí ló ṣẹlẹ̀?
Jíire ni, jíire ni kẹ bọ́lẹ̀, ẹ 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 bọ́lẹ̀. Ṣé ọ̀rẹ́ lẹ́yìn, ọ̀rẹ́ lẹ́yìn àbọ̀ rẹ, ọ̀rẹ́ lẹ́yìn àbọ̀ rẹ, ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ tó lè pariwo báyìí?
Kí ni ó ní? Kí ni ò ṣẹlẹ̀? Kí ni ò ṣẹlẹ̀? Ẹ̀yin kọ́ ni máa ń rọ̀ wọ̀ ìwà fọkọ̀ àgbò wà jọ lọ́wọ́ yín. Báwo ló wà jọ ṣe doyún inú ẹ̀?
Jire, Jire, dìde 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 jáde.
Ó lè fa ọ̀rọ̀ bẹ̀rẹ̀ ẹ wà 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 pẹ̀lẹ́pẹ̀lẹ́ sọ́ mi.
Báwo lóyún ṣe dénú ẹ̀?
Jire, àwọn ló ń pariwo ń ta.
Ó tún ti tọ́ lé ni. Ó tún ti tọ́ lé. Ha! Ah, wo ṣó tiẹ̀ rí eléyìí, àmọ́ ni kò mọ ara ẹ̀ mọ́. Change ṣòkòtò yín sì kò máa bọ̀ ń ta nítorí pé iná ń jó o. Yes na, ó gbáriwo ni.
Tẹ̀lé mi, tẹ̀lé mi, tẹ̀lé mi, tẹ̀lé mi. Iná, òkè òun ọjọ́ sáré change.
Ẹ̀ ń tẹ́wọ́, ẹ̀ ń tẹ́wọ́, ṣé ẹ mọ̀ ń pa ẹ̀ mọ̀ lẹ́wọ̀n ń pa ẹ̀?
Wọ́n náà lè sọ̀rọ̀, ó dẹ̀ ń gbọ̀ngbọ̀n òṣì.
Ó lè sọ̀rọ̀ ní. Pàṣíbí pàṣíbí ẹlẹ́yà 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 ẹlẹ́yà
Máa yọyún inú ẹ̀. Máa yọyún inú rẹ̀.
Ta ló fún lóyún? Ta ló fún lóyún?
Ní sùúrù bọ́ síbi pariwo, ó máa ní sùúrù ọ̀rọ̀ jàre.
Mi lè ní sùúrù.
Ìwọ náà dúró kọ́ mi
Ta ló fún ẹ lóyún? Ta ló fún ẹ lóyún? Ó lè sọ̀rọ̀.
Ṣó lè sọ̀rọ̀ ní ọ̀dẹ́ yìí lè
Ọ̀dẹ́ ń sìn. Dìde
Níbo? Níbo?
Ta ló fún ẹ lóyún? Ò lè sọ̀rọ̀.
Ẹ pẹ̀lẹ́
Níbo? Ibo ibo ibo.
Ojókòó bẹ́ẹ̀.
Ta ló fún ẹ lóyún?
Àdé ojókòó bẹ́ẹ̀.
Ojókòó ń bó.
Ní ojókòó síbẹ̀ yẹn. Jòkó bẹ́ẹ̀. Èwo ni ọ́? Adé ojókòó.
Lítú ni. Lítú ló ṣẹlẹ̀. Ẹnu ẹ kò tí bá gbé gbàgbé lítú ló ṣẹlẹ̀. Ta ló fún ẹ lóyún? Ẹ̀wọ̀n náà wò ló fún ẹ lóyún.
Tó bá náwó wèrè síbi.
Ẹgbẹ́ mi òṣìṣọ́ kan ẹ kó sọ̀rọ̀ jọ.
Ṣáwọn ni.
Ó ti délé ọkọ. Ó ti débi wọn máa gbé, ó ti délé ọkọ rẹ̀.
Ilé ọ̀lẹ̀ ló dé.
Ó ti dọ́kọ̀ délé dání mọ́.
Bọ̀dá bóde jáde síta.
Ẹ tó fẹ́ lóyún rè. Ẹ tó fẹ́ lóyún rè. Ẹ ṣe ẹ̀yin lẹ fún lóyún. Ẹ ṣe o, ẹ ṣe o. Dìde, dìde, dìde.
Ṣé tún dìde?
Ẹ gbà, ẹ wọ yín náà. Balẹ̀ tí ní ìfún yín, ẹ máa gbọ́. Ó ṣàlàyé ní ọ̀dọ̀ yín báyìí ló máa gbé. Ẹ máa gbọ́ ó dọwọ́ yín. Ibi tó máa gbé ẹ̀yin lẹ́mọ̀ ẹ̀ ṣọ̀ rẹ̀. Àmọ́ ìyẹn ń ṣọ̀ rẹ̀. Ẹ̀ ń ṣọ̀ rẹ̀, ẹ̀ ń ṣọ̀ àbúrò tèmi. Ọmọ ìyá mi, ọmọ bàbá mi, ẹ̀ ń ṣọ̀ rẹ̀. Ẹ má sọ̀rọ̀, má sọ̀rọ̀. Èèyàn bí ni ẹ ṣe tẹ̀lé ìwọ̀ yìí. Èèyàn bí ni mo ti mọ̀ tí bá ṣe rí ìwọ̀. Ẹ kò sí.
Wájà àgbàgbà fún wa lè tẹ́tù ni. Wọ́n fi lè jẹ́ wọ́n ó ti níyàwó. Ó nídìí láti bí gbogbo dúró jẹ́ lóko rẹ̀. Wo ọmọ ṣẹlẹ̀ kí n bá ti dáná alẹ́ tó mo wà lókè kó wá gbóúnjẹ kò mí. So ṣùgbọ́n ìyá ló ń tíya. Wá gbóúnjẹ kò mí o. Wọ́n mọ̀ gbàgbé oúnjẹ ìyá rẹ̀.
Dára fàyè mi dára rere ìwọ lọ́pàá alára fàyè mi dára rere.
Ẹ má bínú, ó ti kó wálé náà.
Àǹtí mi, ẹ dẹ̀ jọ̀ọ́, mo mà need help yín.
Bí irú help wo ni?
Mo fẹ́ jáde lọ sí ìta, bóyá mo lè rí like bóyá iṣẹ́ kan or something ṣá.
Okay.
But issue tí mo wá ní ni pé mo ní ìdòwò tí màá fi wọ mọ́tò jáde, kò bá tẹ̀jẹ̀ bí 50 naira, mi ò dẹ̀ ní owó kankan lọ́wọ́.
Lájèrè, ṣé torí owó ló ṣe wá ń ṣe báyìí?
Ah,
A jọ wà fúnra wa nínú.
Ẹ ṣé.
Ó dà pé bí èlò ló wá need?
Just 50 naira.
50 naira.
Bẹ́ẹ̀ni.
Ó dà pé mo mú 500 naira kan dání, bóyá ó ti já bọ́ ń gbà tí.
Ah.
Kílẹ̀ wá.
Ah, mami.
Màámi, mo ń wá 500 naira tí mo fi sápò mi.
Ó wàá mọ ibi tó fi sí.
Ẹ mo fẹ́ fún Lájèrè lówó mọ́tò.
O fẹ́ jáde.
Ẹ mo fẹ́ jáde ni, mi ò wá lówó mọ́tò lọ́wọ́. Mo fẹ́ fún
Bí èlò?
Ó ní 50 naira lòún fẹ́.
Ṣéǹjì kan bíbà.
Má ti lọ dàbí tiẹ̀. Wọ́n rí
Òun náà dà. ₦100.
₦100.
Mami, ah, ẹ ṣé wa, ẹ ṣé gan. Ṣé tí bá dé ní kí wá fún yín change àbí kí sáré lọ ṣe wá?
Change.
Kò ní ìdíjọ change báwo.
Lọ fi ṣéǹjì lẹ̀.
Ah,
Èmi tó fún ẹ múrí márùn-ún.
mami, ẹ ṣé gan wa, ẹ ṣé wa. Lágbára Ọlọ́run ẹ máa pẹ́ fún wa.
Àmín.
Oúnjẹ wa ẹ máa pẹ́, ẹ máa jẹ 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 pẹ́pẹ́ lágbára Ọlọ́run.
Àmín, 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 àmín.
Kọ́ àrùn kankan ò ní ṣe yín lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Ẹ ṣé gan ma, wow, this is too much. Ah, ẹ ṣé gan ma, ẹ ṣé gan ma, ẹ
Má worry, kò sí
Ẹ̀lẹ́ bàbá mi.
ṣé gan ma.
wàhálà.
Bàbá ẹ̀ náà ò ṣe èèyàn bẹ́ẹ̀.
So ẹ jẹ́ kí n.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni,
Ṣèbémi ni wọ́n bí lé bàbá ẹ̀.
Ó yá, má tètè lọ, kó má pẹ́.
mo ti gbọ́ màá rí ẹ ṣé gan, ẹ ṣé màmí.
Àjọjọ.
Yes ma.
Bọ́ọ̀nù bá tiẹ̀ wọ́ gẹ̀ẹ́ bọ́ọ̀sọ̀ gbé aṣọ ní kúrẹ́ tó fi la búlọ́ọ̀kù mọ́lẹ̀.
Ọ̀rẹ́, bọ̀bọ̀, ó jẹ́ farabalẹ̀.
Ọlọ́run, kí ló dé? Kí ló dé Ọlọ́run, kí ni mo ṣe? Kí ni mo ṣe tó ètì mi tó báyìí? Mo sìn ẹ́, mo bẹ̀ ẹ́, mo pè ẹ́, but ó kọ́ wẹ̀ kó dá mi sáyé, kó má fìyà jẹ mí. No, this is too much for me. No, no, no.
Máa ní sùúrù.
Ọ̀rẹ́, bọ̀bọ̀, ní sùúrù, ní sùúrù bọ̀bọ̀, ẹ òun ni ẹ ń sìn, ẹ òun ló ti dá gbèsè sí ẹ lọ́rùn báyìí sìn.
Máa ní sùúrù. Máa ní sùúrù. Ó dá sí ara ẹ̀ lọ́rùn àbọ̀ dá sí ara lọ́rùn. Ṣé búlọ́ọ̀kù búlọ́ọ̀kù sáàjọ ń ṣe nébọ̀ mi kọ́ ni?
Ah, okay. Kò lè yé yín. Èmi mo wọ bàtà, mo mọ ibi tí bàtà ti ń ta mí lẹ́sẹ̀. Kò lè yé yín. Ọ̀rẹ́, mo pọ̀ lọ́hùn. Mo pè é, mo pè, mo pè. Mo mọ iye orí òkè tí mo ti lọ. Mo mọ iye àwọn àfáà tó ti ṣàdúrà fún mi. Ṣé bẹ́ẹ̀ náà lórí mi kàdúrà ni? Ṣé bẹ́ẹ̀ lórí mi kàdúrà ni? Kí ló dé tọ́lọ́run kan ètì mi? Ó mọ̀ pé ó máa ètì mi. Kí ló dá mi sílé ayé fún gbà tó mọ̀ pé ó tó ah God.
Mọ́ sọ̀rọ̀ òdì.
Bọ̀bọ̀, bọ̀bọ̀, ní sùúrù, oye tó dáa, ó fẹ́ àdúrà.
Okay,
Sọrí mọ́ sọ̀rọ̀ òdì sọ́lọ́run.
Ó fàdúrà. Ó mọ iye àdúrà tí mo ti gbà. Ó mọ iye àdúrà tí mo ti gbà. Ok, mo ti gbà, mo ti gbà. Mo ti gbà. Fìjàbí ṣó rántí pé wọ́n ti wá jálẹ̀ nílé fún ó mọ̀. So nígbà tèmi nìkan wà, mo ṣe face problem wọn. Wọ́n tún wá kó problem problem. Kò lè yé yín, mo ti gbà, mi ò sunkún àà. Mi ò sunkún, mi ò sunkún, mi ò sunkún, mo ti gbà, mo ti gbà.
Ìyanu ó ṣẹlẹ̀. Ó ti yọ. Ìyanu ó ṣẹlẹ̀. Kò sí wàhálà. Ẹ jẹ́ àmọ́ bá ti tó búlọ́ọ̀kù yòókù. Káwa mọ̀ tó. Sí wàhálà. Gbogbo nǹkan ọmọ bá dùn ọwọ́ ní pé wọ́n lọmọ bíi bàtà tí ń tọ́ lẹ́sẹ̀. Káwa náà mọ bíi fìlà ti sò wá lórí. Káwa gbé búlọ́ọ̀kù búlọ́ọ̀kù ká fọ́ mọ́lẹ̀. Ká fọ́. Ìwọ tẹ̀lé mi ká lọ.
Alára ire yé mi dára. Mo ti gbá ojúlé o.
Ọ̀rẹ́, ṣé o rò pé àsìkò ti tó tó máa tẹra mọ́ ọ̀rọ̀ orí òkè yìí sí?
Kí mi parí ọ̀rọ̀ orí òkè.
Àbí?
Sórí kí n má tàn ẹ́, mi ò ṣetán láti parí anything.
Kí ló dé?
Ṣé wo rí i pé each time tí n bá lọ sórí òkè tí n bá dé, ní nǹkan tí ò dá máa ṣẹlẹ̀ sí mi ni? Ó wá ní n parí orí òkè jọ. Ṣé kí n tún lọ? Ṣé mo mọ nǹkan míì tó tún máa ṣẹlẹ̀ sí mi?
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ó máa parí ẹ̀ ni.
Mi ò parí ẹ o.
Ó máa parí ẹ̀ ni. Ìbẹ̀rẹ̀ ò kí ń ṣe oníṣẹ́ àfẹni tó bá ṣe dópin. Àti pé nǹkan tó ń da fàdúà, ìdàkejì náà ń fi àdúrà, ó máa parí ẹ̀ ni.
Ọ̀rẹ́ mi, sórí, ó easy fún ẹ láti sọ. Torí pé ìwọ kọ́ ni o wọ bàtà. Èmi mo wọ bàtà, mo mọ ibi tó ti ń ta mí lẹ́sẹ̀. Gbogbo nǹkan tí mò ń rí tí n bá lọ sórí òkè àti kí n tó lọ sórí, mo mọ bó ṣe máa ń ṣe lára mi. Ká ní kò kí n Ṣọlá màámi tí wọ́n assist mi ni. Báwo ni mo bá ṣe cope?
Má sọ̀rọ̀ bẹ́ẹ̀. Wàá rí i pé ẹ̀ẹ̀kan tí Michael àbí Ṣẹ̀san sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, òun náà sọ, ó ní nǹkan tó ń da fẹ́ àdúrà. Ó tún ní ìdàkejì náà ń fẹ́ àdúrà. Àti pé èèyàn ẹlẹ́ran ara ni wá. A gbọ́dọ̀ dẹ́kun gbìyànjú nítorí pé ọjọ́ tá a bá ti dẹ́kun gbìyànjú báyìí ní àní move forward náà ní tẹ̀síwájú. Má dẹ́kun gbìyànjú, má jẹ́ kó sú ẹ. Ẹ́n?
Okay. Tó bá feel pé èyí tí mo sọ yẹn bóyá kò make sense, ṣé kí n tún wá bẹ́ẹ̀ sọ in another angle?
Nínú àwa tá a jọ jọ́ rẹ̀ tá a jọ ń ṣiṣẹ́ bricklayer, ṣé o rí pé èmi nìkan ni mi ò bẹ́gbẹ́ pé láàrin yẹn? Bẹ́ẹ̀ mò ń ṣiṣẹ́. Workaholic ni mí, mo mọ̀. But ọ̀rọ̀ mi kò dàbí ẹni tó jẹ́ pé ó ń ṣiṣẹ́ bí erin, ó ń jẹ̀jẹ̀ rírí ni. See, kò lè yí ẹ. Ayé mi ni. Mo mọ nǹkan tó ń ṣe mí. To me, I feel there is something about me that is not right.
Ọ̀rẹ́ mi, má sọ̀rọ̀ bẹ́ẹ̀, má sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ah, mo sọ fún ẹ, Ọlọ́run ọba tó dá wa, tó mọ̀ wá, tó mọ̀ wá, kò gbàgbé èèyàn kankan, kò gbàgbé anybody rárá. Àti pé èmi tó tiẹ̀ wá fi ń ṣe àpèjúwe, ṣebí iṣẹ́ kan náà lèmi àti ẹ̀ ń ṣe. Ṣebí mi rèé, ó mọ̀ mí tán, ó mọ̀ mí láti inú mi báyìí, ó mọ̀ mí dé tán, ó mọ̀ pé kò sí nǹkan kan.
Àyìndé, Stop, stop, Àyìndé, má fi èmi àti ẹ wéra wa. Ìyàtọ̀ wà nú èmi àti ẹ.
Ìyàtọ̀ tún wà báyìí.
Ọ̀rẹ́, Àyìndé, ìyàtọ̀ wà, tèmi yé mi, ìyàtọ̀ wà.
Ó ráṣọ tí mò ń wọ àkísà ni.
Life ẹ better ju life tèmi lọ. Wo bí mo ṣe ń ṣe nàá, mo gbìyànjú, mo ń gbàdúrà, mo ṣe ògbé àdúrà mélòó ni mo ti gbà. Mo ti gbàdúrà, mo ti ṣiṣẹ́, bọ̀ same thing náà ni gbogbo ẹ̀ ń ṣẹlẹ̀ sí. Ṣé orí ṣe má tán ẹ̀? Àdúrà kankan ò gbà. Tó bá jẹ́ pé àdúrà ń gbà ni, àwa jẹ́ pé Ọlọ́run tó wà lókè kò nífẹ̀ẹ́ mi. Torí tó bá nífẹ̀ẹ́ mi ni mo ti ké pè láìmọye ìgbà tí mo ti bẹ̀, tí mo ti sunkún, mo sunkún lọ́sàn-án, mo sún mi tí ẹ̀ ṣetán láti sunkún mọ́. Pèmí ti conclude pàdúrà ọgbà, mo dẹ̀ conclude pé Ọlọ́run ò nífẹ̀ẹ́ mi.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, òbí, àdúrà ń gbà.
Mo ti gbọ́.
Àdúrà ń gbà. Ó kọ́ níbi tádúrà ń gbà sí ni.
So kò gbà sọ́dọ̀ tèmi àbí?
Àdúrà ń gbà sọ́dọ̀ ẹ̀. Nítorí pé gbà mí tí Ọlọ́run bá ń ṣe rere, àwọn ẹ̀dá máa sọ pé bí ló ń ṣe.
Mo ti gbọ́.
Ọlọ́run ò dẹ̀ kí ń ṣe bí. Sórí gbogbo àdúrà tó ń gbà tó rò pé kò gbà yìí, ó níbi tó ń dì.
Ó gba òrílé tí mo ti kọ́.
Ah ah, má rò bẹ́ẹ̀. Everything máa da, mo assure ẹ.
Mo mọ̀ tí bá pé 70.
Mo assure ẹ because gbogbo ìyà tá à ń jẹ báyìí sìn, nígbà tá a bá máa jọrọ ẹ, wọn ò ní wá wa tì.
Bá máa fi 95 àbí?
Rárá. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, please, wo bí báyìí, wo bí báyìí. Ọlọ́run ò gbàgbé èèyàn kankan. Gbogbo nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ yìí, àsìkò tí ẹ ní. Nígbà tá a máa jọrọ̀, tá a máa jẹ̀gbádùn gbogbo nǹkan tá à ń ṣe lẹ́yìn, àsìkò ẹ̀ máa dé. Ṣó ti gbọ́? Má rò rárá.
Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Kí ló ṣe Fìjàbí? Kí ló ṣe ẹ́? Ó máa gbó. Níbo ló ti máa gbó? Ilé. Ó máa gbó. Ha! Àgbo kí ló mú? Báwo ló ṣe wá ń ṣe báyìí? Ní sùúrù, bá mi sọ̀rọ̀ ní sùúrù. Àgbo kí ló mú ní sùúrù? Dúró! Balẹ̀! Yẹ! Fìjàbí! Balẹ̀! Balẹ̀!
Oríire képe àpèlò. Má bọ̀. Bóyá bọ̀. Kọjá bẹ́ẹ̀, kọjá bẹ́ẹ̀. Ọbẹ̀, ọbẹ̀, ọbẹ̀.
Kí la ṣe?
Ìbẹ̀rẹ̀ láorí mi.
Kí la ṣe? Kí la ṣe? Kí la ṣe fún yín? Kí la ṣe fún yín?
Ẹ̀yin pa ẹ pa àbúrò mi. Ẹ̀yin pa àbúrò mi. Tí ti bá yín. Ẹ̀wọ̀n báyìí lẹ máa kú sọ. Ẹ̀wọ̀n ẹ̀ dì wọ́n múra. Jírèdà. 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 Ẹ lè sọ̀rọ̀.
Bó ṣe ń ká lóde.
Jíire ò tí ì jíire ni.
Jíire.
Tètè lọ́kọ́lọ́kọ́lọ́pàá wa.
Ọlọ́pàá máa sá lọ tètè lọ.
Ọ̀rìn iṣẹ́ rí.
Wọ́n máa sá lọ.
Ara tèmi ò yá o.
Má dìbò oṣù kankan bẹ̀
Kí ló ṣe?
SS ni o.
Wèrè fẹ́ máa díbọ́. Ilé ìbẹ̀rẹ̀ lè máa fẹ́ máa díbọ́ wà.
SS SS ni o.
Kí ló mú ẹ? Kí ló mú ẹ? Kí ló mú ẹ?
SS ni o.
Kí ló ṣe ẹ́? Ò lè sọ̀rọ̀. Wọ ìwọ ní sùúrù. Kí ló ṣe ẹ́? Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe?
Bí tí máa mú lẹ́kọ̀ọ́ kan nu, ẹ á sọ fún yín pé SS ni o ti fún lọ́rùn. O ti fún lọ́rùn.
Mo kò mú báyìí lọ. Wílé ti sá lọ.
Ara tèmi ò yá o. Ara tèmi ò yá o. Ara tèmi ò yá o.
Mo wá ọ wá pẹ̀lú ṣòro mi. Mo wá ọ wá pẹ̀lú ṣòro mi. Má má jẹun Padà sílé pẹ̀lú ṣòro mi. Mo wá ọ wá pẹ̀lú ṣòro mi. Mo wá ọ wá pẹ̀lú ṣòro mi. Má má jẹ́ n padà sílé pẹ̀lú ṣòro mi. Ọlọ́run ọba, Ọlọ́run ọba, Ọlọ́run ọba, mo ti dé sí yín lọ́rùn. Mo ti dé sí yín lọ́rùn, Ọlọ́run ọba. Ẹ̀yin lè nípa àwọn ọmọ kìnìún á máa ṣe aláìní, ebi a sì máa pa wọ́n. Ṣùgbọ́n ẹni tó bá gbọ́kàn lẹ́yìn Ọlọ́run ọba pé kò ní jogún òfò. Olúwa, mo ti dé bá Olúwa, ẹ gbà mí. Ọlọ́run, ẹ gbà mí. Ìgbàgbọ́ ni mo fi ń ṣe èyí, ìgbàgbọ́ ẹ jẹ́ kó mú mi lára dá. Ìgbàgbọ́ ni mo fi ṣe èyí, ìgbàgbọ́ ni ẹ jẹ́ kó mú mi lára dá. Olúwa, ẹ ṣàánú fún mi. Mo tún ti wà ní orí òkè báyìí. Ọba tí ń gbẹ́kún aládùúrà, mo ti dé. Ọba tí ń gbẹ́kún aládùúrà, mo ti dé. Ẹ gbèjà mi jà, ẹ gbọ̀rọ̀ mi rò. Olúwa, ẹ má jẹ́ kí n gbàgbà tí àdúrà. Olúwa, ẹ ṣàánú fún ẹ, má jẹ́ kádùúrà ṣe tèmi tí Ọlọ́run mo bẹ̀ yín, Olúwa, ẹ ṣàánú.
Èmi gbójú mi sórí òkè wọn ni yóò fà. Ìrànlọ́wọ́ mi lọ́wọ́ Olúwa wá. Alára ire. Fàyè mi dára rere. Mo ti gbá ojúlé o. Dára. Òkè méje o. Fàyè mi. Ó jáwé méje máa gbà. Alára o. Fàyè mi dára rere.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Gbìlẹ̀ láti jọ iná.
Mo jáde ni.
Ẹ jáde, ẹ sì ń lu yìí, àbájọ tán ti mú yín.
Kí ló sọ pé mo ṣe?
Ah, bólẹ̀ wá ń lọ báyìí.
Ẹ̀dẹ̀ ní má bínú, àwọn questions tẹ̀ ń bí mi yẹn ti ń pọ̀ jù.
Ẹ gbọ́n kankan.
Kí ló ṣẹlẹ̀?
Ah, ayé bàbá, ẹ gbọ́ pé ọmọ baálẹ̀ tẹ fi ní ti kú. Ẹ sì ń ṣe é. Ṣé torí pé ẹ̀sìn lé náà tí ì mú yín? Ṣé rí gbogbo àwọn ọ̀rẹ́ yín, àwọn tọ́lọ́pàá máa mú wọn ti mú. Àwọn tó máa sá lọ wọ́n ti sá lọ. Ṣé rí ẹ̀yin bẹ́ẹ̀ ṣe ń wà yìí? Mò ń wòye ẹ̀wọ̀n tó máa wọ̀n fún yín tó bá mú yín. Ẹ̀wọ̀n ogun. Ah! Ẹ wò, ó yá, ẹ máa lọ bẹ́ẹ̀ yẹn, ẹ máa lọ bẹ́ẹ̀ yẹn, ẹ máa rárá lọ o, ẹ máa rárá lọ o. Iwájú kọ́ ni mo ní kẹ́ lọ, ẹ̀yìn ní. Ẹ rọra máa lọ. Ah! Àwọn kan ló ń bọ̀ látẹ̀yìn yẹn. Ó yá, ẹ máa lọ wájú padà, iwájú, iwájú. Ẹ ti ń sáré jù, ẹ máa bọ̀. Àwọn Ọlọ́run ó lè gbàbí, ẹ gbàbí, ẹ gbàbí. Ẹ má ṣe bẹ́ẹ̀. Kódà iwájú ló yẹ kẹ́ máa lọ, iwájú. Ẹ má.
Tó padà délu, ṣe ló rò pé wàhálà àwọn ti tán? Létò dìde inú wípé òun ṣe bẹ̀rẹ̀ wàhálà gan ni.
Ṣẹ́mà, ṣé àwọn ọlọ́pàá wà mú?
Sorry, Musa.
Tó bá yẹ pé ọlọ́pàá bá rí mú ni ìbá dà, tàbí tó bá yẹ pé wọ́n bá tiẹ̀ jù sẹ́wọ̀n ni ebi yóò máa róúnjẹ ìjọba jẹ.
Fàyè mi dára, fàyè mi dára rere, ìwọ lọ́ba alára o. Fàyè mi dára rere. Fàyè mi dára, fàyè mi dára rere, ìwọ lọ́ba alára o. Fàyè mi dára rere. Ó wá bóyá kólòlò á pé bàbá o, á pé bàbá bàbá. Àwọn bàbá ti Jésù, àwa ọmọ lẹ́yìn kan. Èmi gbójú mi sórí òkè wọn ni yóò fà. Ìrànlọ́wọ́ mi lọ́wọ́ Olúwa wá. Alára ire. Fàyè mi dára rere. Mo ti gbá ojúlé o. Dára. Òkè méje o. Fàyè mi. Ó jáwé méje máa gbà.
Hello.
Alára o.
Yẹ a ti ṣe yẹn tán.
Fàyè mi dára rere.
Mádùká wo, mi ì fẹ́ bẹ́ẹ̀ ṣòwò, mi ì fẹ́ bẹ́ẹ̀ ṣe o. Owó tó jẹ wá tẹ́lẹ̀ ńkọ́, ó máa ń ṣe, ó máa ń ṣú ààrẹ. Owó tó jẹ wá tẹ́lẹ̀ ńkọ́.
Ẹ káàsán.
Ẹ tó bá di lọ́la, wàá sanwó ti tẹ́lẹ̀ o, wàá sanwó tilẹ̀ o. Ẹ o ṣe, o ṣe, ọmọ Ibo wèrè. Mádùká ní sáwà lọ́la o.
Ẹ káàsán sir. Ẹ jọ̀ọ́ brother, mo need ìrànlọ́wọ́ yín.
Ẹ Ìrànlọ́wọ́
Níbo? Bọ́lẹ̀ ń bẹ̀. Aago ojú ọlọ́lá wò.
gbogbo fọ́màtì yẹn ò lè wọlé.
Ó dà pé ẹ ti ń get the wrong sir o. Mi ò wá tọrọ owó o. Irú ìrànlọ́wọ́ tí mò ń béèrè kọ́ nìyẹn.
Ẹ má bínú jọ̀ọ́, ṣé mo lè rí yín because ó dà pé ojú tẹ̀yìn kù díẹ̀.
Èmi.
Ẹ̀yin.
Ọ̀gá, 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 ojú náà ti kú.
Ọ̀gá, ojú yín gentle, ẹ ti gentle jù.
Ojú ti di kú.
Ọ̀gá ti gentle jù, ọ̀gá ti gentle.
Ṣé kò sí? No, kò sí. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìgbà tí ẹ̀ ń ṣiṣẹ́ lọ́wọ́ lẹ́ẹ̀kan, mo rẹ́yìn àti àwọn ọ̀rẹ́ yín. Mo wá ní pé kí n béèrè pé mi mọ̀ bóyá mo lè join yín láti máa bá yín ṣiṣẹ́.
Ṣé mọṣẹ́ tá à ń ṣe ṣá?
Oh yeah, mo rí yín lẹ́ẹ̀kan tẹ́yìn àti àwọn ọ̀rẹ́ yín tẹ̀ mo rí yín, I saw you guys.
Kí ló dé, ṣé ẹ̀yin ẹ níṣẹ́ tẹ́lẹ̀ nàbí báwo?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mi ò kí ń ṣọmọ ìlú, mo ṣẹ̀ dé sí Ìbàdàn. Ṣé mo dẹ̀ ní láti survive, ó lè dẹ̀ ló bọ́mọ jẹ́, mi ò fẹ́ jalè. Àti mo dẹ̀ rí iṣẹ́ tẹ̀ ń ṣe pé iṣẹ́ tó legit ni. Òun mo ṣe ní pé tí n bá lè join yín àtàwọn ọ̀rẹ́ yín.
A máa ń kó ẹrù ni o, iṣẹ́ alábàárù là ń ṣe o. Mọ́ mi fẹ́ dà.
Ilé fresh kò lè jìyà tá à ń jẹ.
Báwo ló ṣe ní kò ṣe jìyà? Ìwọ fresh nígbà tó dé ni, àbí ìwà ni? Ojú kọ́ ló ń rojú ṣàánú ni.
Ojú ló ń rojú ṣàánú tó tọ́ ètò ẹ bá ti sọ ni.
Bóyá. Bọ́ńfìrì rè. Saheed rè. Kí ló kọ tí?
Ọlájíire.
Ọlájíire.
Mo lè ṣiṣẹ́ sí.
Èmi lọ̀gá mi báyìí o. Kò wá ṣe pé kò dé kò wá gbalé lọ́wọ́ mi o.
Ah, ara sà, mi ò kì í ṣọmọ bẹ́ẹ̀ sà.
Ọ̀n dẹ̀ ń jalè o, ọ̀n ń jalè mi báyìí o.
Fàyè mi dára, fàyè mi dára rere, ìwọ lọ́ba alára.
Ṣé mo dúpẹ́ lọ́wọ́ yín? Ẹ kú gbìyànjú. Lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe wá ń gbìyànjú lórí wa báyìí, ẹ̀yin náà lè máa dúró jọ bàbá lágbára Ọlọ́run.
Alára, fàyè mi dára rere. Ó wá bóyá kólòlò á pé bàbá o, á pé bàbá bàbá, àwọn bàbá tí Jésù.
Ọ̀gá ti ní ká máa lọ sọ́jà o, wọ́n ní ká máa bọ̀ báyìí, ká máa bọ̀ báyìí báyìí.
Màámi, àárò màámi dẹ̀ sọ mí ṣá.
Ó máa gbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan ni, wọ́n ní ká máa bọ̀ lọ́jà báyìí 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 o.
Aláyé, mo ń bọ̀, ó ṣáà ní pọ́n mi, I dey come.
Ó ti pẹ́ o, ó ti pẹ́ jù o, ó ti pẹ́ jù, wọ́n ti pè látàárọ̀ o.
Well, iṣẹ́ ajé ló sọmọ níbi ọkọ̀ lọ́jọ́. Ah, I have to work.
Ayé wọn máa ń sí Akeem tí a lọ nínú. Akeem, ṣáájú ẹ̀fẹ́ bá àjẹ́ ni. Jọ torí Ọlọ́run lórí burúkú tí mo gbọ́jà mi fún dà. Ṣé ti yà wèrè ni? Mo gbọ́jà fún láti àárọ̀, ó wá lọ, mo dé ṣọ́ọ̀bù tí bá ọjà mi. Ṣé fẹ́ sọ bí burúkú ni? Ọjà mi dà.
Farabalẹ̀ Àṣàbí, kí ló dé? Ta ló
Ọjà wèrè ni, tí rẹ̀ dà.
Ọ̀gá wọn bára o. Jíire dà ló sọ.
Ayé lè fẹ́ bàjẹ́, ó fẹ́ ṣòfò sà.
Ẹ bẹ sọ ẹ ṣì èrè ni.
Ayé fẹ́ tí rẹ̀ dà.
Ó ẹ yà wẹ̀rẹ̀ ṣá.
Tó ṣàwálà
Ó kọjá ẹ, kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí sí? Kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí sí?
ẹni sùúrù Jíire, ó máa wà lọ́jà.
Ìgbà tí wọ́n fẹ́ parẹ́ mọ́jà, wọ́n máa parẹ́ mọ́jà náà, wáyé fẹ́ bàjẹ́.
Ó máa wà lọ́jà, àwọn olóògbé lọ.
Ṣé wàá sọ fún yín jọ yẹn?
Ṣé o ní lọ́jà?
Ẹ bá búrò bàbá yín wá pé kó máa ṣe ọ̀dọ̀ wa. Kí ló ṣẹlẹ̀ báyìí sí?
Ó máa ti gbẹ́rù lọ sọ́yún ilé ìyá mi.
Kò ní dáa fún ẹ. Sórí tí mo ṣe ń lọ sínú ọjà ẹ̀, mo tún ti fẹ́ wà lọ, á ló parẹ́ mọ́jà bí tí bá máa padà wá, tí bá máa padà wá, tí mi bá gé ọjà mi, tí mi bá gé ọjà mi.
Àṣàbí fara ó máa rọ́jà ẹ̀ fara.
Ọ̀gbẹ́ni kò ní fóònù yòó, jẹ́ káyọ̀ ìgbàlẹ̀, ẹ kọ́ yẹ pé o, ó yà wẹ̀rẹ̀ ṣá.
Ẹsẹ̀ ṣọṣọ ṣẹṣẹ ló mú wa gan ṣọṣọ lè.
Wèrè, ó ṣe sọ̀rọ̀ nígbà tó wà ń báyìí.
Ọ̀gá kó wá dà kó fi máa nu obìnrin ni.
Ẹ̀dùn náà Jíire náà dáa.
Ó lè tó àwọn eléyìí.
Ṣé wèrè ń bọ̀bọ̀, ṣé bọ̀bọ̀ yóò ní kó bá mi bá àbí wèrè wèrè lè?
Ọ̀gá ṣáà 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 problem.
Ọ̀gá, mi ò rò pé ó lè jí lọ. Kò jẹ́ tó lè gbọ́jà lọ.
Ṣé pé kó ti sùn lọ àbí nǹkan kan ti ṣe mi tó wà?
Kò lè sùn, kò lè sùn. Kò jẹ́ tó lè gbọ́jà lọ.
Ọ̀gá ẹ lẹ trust yẹ. Ó dẹ èèyàn.
Jíire, kí ló ṣẹlẹ̀? Ọjà àwọn Àṣàbí dà náà.
Ẹ wo, wàhálà ti wà o. Wàhálà ti wà, mo ti jẹ gbèsè. Mo ti jẹ gbèsè, mo ti dáràn, mo ṣe ní sábà yín pé mi mọ bá ṣe lè ṣe, wàhálà ti ṣẹlẹ̀ o.
Kí ló ṣẹlẹ̀? Ṣé ká sùn mú ẹni?
No,
Ṣé wọ́n lè làwọn káńsù yìí ni?
Kò ń ṣàwọn council.
No safety.
No, ìgbà tí mò ń gbé ẹrù wọn lọ, ó máa gbó tí ó fún mi múlé láàárọ̀ yẹn. Ó wá bẹ̀rẹ̀ sí ń tọ̀n, ó ń tọ̀n nínú mi. Mo tẹ̀ tí ń kọ́kọ́ wò dẹ̀ mọ́, mi ò lè wò dẹ̀ mọ́. Mo ṣáà wá gbé ọtí yẹn, mo ṣáà gbé sí ẹ̀gbẹ́ kan pé kí n kàn sáré wọ ibì kan kí n yàgbẹ́ torí kò sówó tí máa fáwọn boys yẹn, kò sí lọ́wọ́ mi. Mo dẹ̀ gbọ́ tí yẹn lẹ̀, mo dẹ̀ sáré, mi ì pẹ́ o, mi bóyá ni mo lo 1 minute, mo kàn sáré ṣàṣe ogun ẹ̀pọ̀ kàkà, mo dẹ̀ sáré dìde.
Kí ló ṣẹlẹ̀? Kí ló wá ṣẹlẹ̀ gangan?
Nígbà tí màá dé, mi ì bọ́ tí yẹn ń bẹ́ mọ́, mo ti ń wá kiri látàárọ̀.
Nísù nísù. Ó sọ tí àṣàbínú.
No, mi ò sọnù, mo ò mẹ́ni tó gbé níbi tí mo gbé sí ni.
Torí àwọn tó ṣe yẹn, ọmọ máa pàgò lórí ẹ̀ báyìí. Tí ẹ̀ dúró kí mo ń bẹ́ sọ. Ṣé pé jíire? Wọ́n tó ó dà pé ẹ máa lọ́wọ́ ṣe ẹ máa lọ́wọ́ ṣe kà mọ́ ẹ̀yin tẹ́ bá.
Orí tí mò ń ké, orí tí mò ń ké, mo kò sí ọ̀kan ike ikú ẹ̀ mò ń ké lẹ́nu. Tó yẹ pé ìyẹn ní ìjàpá ni tó bá gàba wọlé tó bá jáde bẹ́ẹ̀ rí rà ó kú, ó kú àwọn àṣà wò ó.
No, mi ò.
Wọ́n máa pa ẹ́ dànù.
Dúró dúró, má lọ, má lọ, dúró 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 dúró.
Tó gàba jáde pé
Wá má lọ sẹ́.
Olúmọdé àga ọ̀rọ̀.
Ọ̀gá sọlọ́jà.
Òun dà jíire.
Wọ́n sáré sá. Ọ̀gá. Ọ̀gá bọ̀bọ̀ ń sáré o.
Ọ̀yà wọ́n.
Ọ̀gá ẹni gbé Ṣàngó mi.
Sórí nígbà tèmi náà dé láti orí òkè tí mo ṣe ń wọnú ìlú báyìí, èèyàn kan bá ta mí lólobó pé Fìjàbí. Wọ́n tún wá sọ fún mi pé baálẹ̀ ti ń fọlọ́pàá wá mi pé kódà gbogbo èèyàn ọ̀rẹ́ mi gan lọ ti kó. Nǹkan tí mo ṣe wá rò pé ẹni tí ò ní ìyá kan gbọ́dọ̀ dégbò ẹ̀yìn bí mo ṣe sáré jápa nìyẹn o.
Òbí jíire, kò ń ṣe nǹkan tí ó easy rárá o. Issue yẹn le gidi gan-an ni. I mean, ó terrible, it was a terrible experience. Tí ó bá ṣe pé èmi gan-an lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí ni tí mo pretend pé mo faint, èmi gan ò bá kó sí ọwọ́ àwọn ọlọ́pàá. But kò pẹ́ náà ní baálẹ̀ bá ní kí wọ́n release Michael àti Ṣẹ̀san pé kò Fìjàbí àtọwọ́ Ọlọ́run ló ti wá. In fact, ó surprise mi gidi gan-an ni. Surprise mi o.
Fìjàbí. Ikú Fìjàbí dùn mí gan.
Mo mọ̀ pé ó dùn ẹ́, I know.
Ó mọ̀ pé mo nífẹ̀ẹ́ ọmọ yẹn gidigidi.
Mo mọ̀, mo mọ̀, I know, I know.
Àmọ́ bí bàbá ẹ̀ náà ṣe sọ, tí kàgbà pàmò wọ Ọlọ́run ni bọ́lọ́run ṣe kọ́ tí ẹni yẹn.
That's it, that's it. Kọ́lọ́run dé.
Ọ̀rẹ́ mi Ọlájíre, rírí tí mo rí ẹ, ìmúra ẹ, ìsọ̀rọ̀ sí ẹ, àti mọ́tò tí mo rí ẹ tó ń wá ẹ, ó fi hàn wípé owó ti dé, life ẹ ti change, inú mi dẹ̀ dùn. Ó mọ̀, mo wá ń rò ó látẹ̀kọ́ yẹn, kò ṣàrò like wípé tí bá ní kí n ro iye oṣù tí a fi lose contact, tí bá ní pé kí n kà á ní méní méjì, kò tí ì lè ju bí oṣù 3 sí 3.5 sí 4 lọ.
Mẹ́ta, mẹ́ta.
So má bínú o, mo ń rò pé irú iṣẹ́ wo ló ṣe, àbí ṣé bricklayer tá à ń ṣe yẹn náà ni ó fi dípò ti sáré dán báyìí, tó ti lówó, tó ti wà ókè báyìí, àbí àdúrà ló gbà ní, àbí because kò yé mi.
Jíire, ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ máa ṣe dáadáa. Sórí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí life mi, gbogbo transformation torí yìí, Ọlọ́run ni o. Ọlọ́run ni.
Ọlọ́run.
Yeah.
Àyìndé, má fi nù mí mu wọn jẹ. Ọlọ́run. Ṣé Ọlọ́run náà ló sáré ké pè láàrin oṣù 3 tó dẹ̀ sáré dá ẹ lóhùn tí láìpẹ́ ṣe rí báyìí? Lọ́lọ́run tèmi àti ẹ ti ń ké pè láìpẹ́ tá ti wà ní kékeré tí ò dá wa lóhùn. Ọ̀rẹ́, má fi nù mí mu wọn jẹ. Ọ̀rẹ́ mi ṣàmọ̀ pé mi ń fi ọ̀rọ̀ mi bò fún ẹ. Ọ̀nà tó bá gbé gbà, ṣé ó ná bóyá mi mọ̀, ṣé òun gbé kokéènì ni, ṣé òun jalè ni, àbí anything tó bá ṣe, èmi náà ready láti ṣe. Àsọ̀kàsọ̀ ọ̀rẹ́ mi bá ti ṣe tó ti fún ẹ lóyún, èmi náà máa ṣe.
Mo fẹ́ lówó, jẹ́ kí èmi náà jẹ́ kí n tiẹ̀ tọ́ láwò, jẹ́ kí n tiẹ̀ mọ kí n mọ bówó ṣe máa ń rí lára.
Good. So ó wá rí ògùn owó yẹn ṣe, bàbá?
Daddy, tó bá jókòó owó yẹn náà ni, èmi ò mind, máa ṣe. If that's the last option I have, sir, please.
Look, ẹni tí ń gbéyàwó bàbá kò kí ń garùn wòran, ó ṣe farabalẹ̀, jẹ́ kí n bá ìtàn débi kan náà, má kánjú. Now, ọ̀rẹ́ Àyìndé ó wá mú lọ sí ọ̀dọ̀ bàbá.
Ṣé rí Ọlájíire tẹ́ ń wò yìí, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni. In fact, best friend mi ni. Àjọṣe kékeré ni. Kódà a ti jọ ṣe àwọn ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ papọ̀. Ọlájíire tẹ́ ń wò yìí kò ń ṣe èèyàn tí mo lè farapamọ́ fún. Ohun tó fà á nìyẹn tí mo fi nà tán fún.
Ǹlẹ́ o arákùnrin, ọ̀rẹ́ ẹ̀ parọ́ kan mọ́ ẹ. Ó lóun ti ṣàlàyé gbogbo ẹ̀jẹ̀ wa àtòhun ètùtù náà ti ṣàlàyé fún ọ. Ṣé bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ sà, mo fara mọ́ sà.
O sì fara mọ́. Ó dá ọ lójú. Torí wá wò ní kọ́kọ́ rí o. Tí n bá rí tán wọn tó gbọdọ̀ sọ pé òun ò rí mọ́ o. Torí àìkẹsẹ̀ bodò ká mọ́ kígbe òtútù. Mo bojú wẹ̀yìn sínú ọ̀rọ̀ tiwa o. Ọmọ tó bá dán wò, ah, kí ló gbé o. Tó bá wá rí bẹ́ẹ̀, ìwọ náà ti ṣetán láti wà nínú àwùjọ àwọn olówó ilẹ̀ wa nù. Ìwọ náà ti dọlọ́rọ̀, o ti di gbajúmọ̀, ìwọ náà ti dẹni àpèsìn. Ṣé wo mọ̀ pé gbogbo ẹni tí ó bá lówó láyé pátápátá ó gbọ́dọ̀ gbìyànjú ajé ni? Ìwọ náà máa gbọ́ òǹgbò tó máa sọ pé ẹnu kìnìún òun lówó wà, ẹnu kìnìún òun lọ́lá wà. Ẹni bá sì máa gàrì, ẹsẹ̀ rẹ̀ ó tìrín. Ìyànjú ajé ni wọn náà fẹ́ gbà ẹ́, á sì bẹ̀lẹ̀ da ẹ̀ mú lọ́lá àwọn ìyá mi òṣòro mọ̀nìgà. Àwọn ìyá mi ló ní ká lówó lọ́wọ́, èṣù ọ̀dà ló ní rírí ṣe lọ́dọ̀. Ìwọ náà ó rajé jẹun. Tó o ti gbọ́ ìkìlọ̀, o ti gbọ́ tọ̀tún, o ti gbọ́ tòsì. Mo fẹ́ kó mọ̀ wípé ẹni tí ó bá ga, ẹsẹ̀ rẹ̀ ó tìrín. Níwọ̀n àgbàgbà tó sọ pé o ti ṣetán, tó sì ti fara mọ́ àwọn ìkìlọ̀ wa. Tó bá rí bẹ́ẹ̀, ìdúró sí ìbẹ̀rù sí mọ́ fẹ́ni tó gbọ́ lọ́mọ, iṣẹ́ ti di ṣíṣe nù. Ẹ dúró dè mí. Ṣe ti gbọ́? Ń bọ̀.
Ọ̀rẹ́ mi, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan ni o. Mo ṣe gan because kò wọ́pọ̀ nínú àwọn ọ̀rẹ́ tí wọ́n máa ń fìdí ọ̀la wọn wọ̀nyàn. Thank you so very much, mo appreciate it.
Jíire, àìdúpẹ́ ara ẹni.
Ọlájíire ọmọ mi, kí ló ń pè mí fún?
Bàbá mi, ẹ jọ̀ọ́ ẹ má bínú sí mi. Ṣebí ẹ̀bẹ̀ náà ni mò ń bẹ̀ yín.
Mò ń lọ, mò ń padà síbi tí mo ti wà.
Ó dáa, níbo lẹ ń lọ?
Ibi tí mò ń lọ. Mò ń padà síbi tí mo ti wà nígbà tó kọ̀ nǹkan tán ní kó o ṣe tó o ṣe é.
Nǹkan tó ní kí n ṣe tí mi ò ṣe. But gbogbo nǹkan tẹ́ ní kí n ṣe pátápátá ni mo ṣe.
O ò tí ì ṣe òkè méje gan-an tó ṣe kókó nínú nǹkan tán ní kó o ṣe. Ó kọ̀, o ò ṣe é.
Òkè méje. Ṣẹ́rí, tó bá jẹ́ ti òkè méje iná tún ni, mi ò lérò pé mi ready láti ṣe o.
O ò ní ṣe é.
Mi ò ṣe.
O ò ní ṣe é. O ò ní ṣe é.
Ọlájíire, kí ló dé tó parí òkè méje tán ní kò gùn? Ó wá ń fipá wọ́wọ́ káàkiri. Ikú lè rí ẹ̀ṣẹ̀ o. Gbogbo wà búburú tíyàn bá wù, ikú lè rí ẹ̀. Mo fẹ́ kó mọ kinní kan dájú wípé orí tí ò bá dádé, inú agogo dẹ ló ti ń wá o. Ọrùn tí ó bá lu èjìgbàrà lẹ̀kẹ̀, inú agogo dẹ lòun náà ti ń wá. Ó wá kọ̀, afẹ́ fífi là dojúgun. Ó dódì. Jẹ́ kí n wá sọ fún ọ, èyí tó fẹ́ ṣe kò tọ́ sí ọ nítorí ikú lè rí ẹ̀ṣẹ̀. Ọlájíire, tó bá ti yégun ó ti ń yọ́rẹ́ ẹ̀, tó bá ti yá Fúlàní báyìí ó ti ń yá màálù. Àsìkò ti tó láti ṣe ohun tó bá wá. Ó yá nìde, já lọ.
Mi ò ṣe mọ́.
Ó ṣe kí ni? Èèyàn ò gbọ́dọ̀ kó sódò kó tún máa kígbe òtútù. À ó ṣe léyìí ni o.
Mi ò ṣe mọ́.
À ó ṣe mọ́.
Mo ní mi ò ṣe mọ́.
Ọlájíire. Ẹ̀fún ni àbẹ́dì. Èjìrí àbẹ́fùn. Ẹ̀fún ọmọ alágogo dẹ. Èdìrí ọmọ alágogo òjé. Ẹ̀fún mà ní fún ọmọ yìí. Tá ti pẹ̀lú gbogbo ń tá lòtọ̀ pátápátá. Irọ́ ló pa.
Láginjù ni bàbá ti gbọ́gbé wọn. Láginjù ni bàbá ti gbọ́gbé wọn. Àwọn ọmọ Ísírẹ́lì wọ́n kígbe láginjù. Láginjù ni bàbá ti dá wọn lọ́lá. Dá mi lọ́lá Jésù láàrin aginjù ayé. Olúwa Ọlọ́run alágbára, ọba tí ń gbẹ́kún aládùúrà, Olúwa mo ti dé. Ọba ilé tí gbárùyè, Olúwa mo ti dé. Olúwa wá gbàdúrà mi, Olúwa ẹ gbàdúrà mi, Olúwa ẹ ṣàánú fún mi. Gbogbo ìpínlẹ̀ ogun tó ń jà mí, Olúwa ẹ jẹ́ kó máa wó Olúwa. Gbogbo ìpínlẹ̀ ogun tó ń jà mí, Olúwa ẹ jẹ́ kó máa wó Olúwa. Gbogbo ogun àìríná, gbogbo ogun àìrílò, gbogbo ogun àìbẹ́gbẹ́pé, gbogbo ogun ká ṣiṣẹ́ bí erin ká máa jìjẹ ìlérí, ẹ bá mi ṣe Olúwa, ẹ bá mi ṣe Olúwa. Gbogbo ọ̀nà tó ti dí mọ́ mi, ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní là. Olúwa ẹ gbàdúrà mi, Olúwa ẹ ṣàánú fún mi. Tó bá jẹ́ pé ẹ̀ṣẹ̀ ni, Olúwa ẹ dárí ẹ̀jì mi, Olúwa ẹ dárí ẹ̀jì mi. Ọlọ́run ẹ ṣàánú fún mi. Ìyà tí mo jẹ́ tó Olúwa, ìyà tí mo jẹ́ ti pọ̀ tó Olúwa. Olúwa ẹ ṣàánú fún mi, Olúwa ẹ ṣàánú fún mi, Olúwa ẹ ṣàánú fún mi. Gbogbo ọ̀nà tó ti dí mọ́ mi, ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní là. Gbogbo ègún ìrandíran tó ń jà mí, Olúwa ẹ bá mi ṣe Olúwa. Gbogbo ẹ̀ṣẹ̀ ìyá, ẹ̀ṣẹ̀ bàbá, gbogbo ohunkóhun tó lè máa fa negativity sínú ayé mi, gbogbo òpìlẹ̀ ogun tó ń jà mí, Olúwa ẹ jẹ́ kó máa wó, Olúwa ẹ jẹ́ kó máa wó, Olúwa ẹ jẹ́ kó máa wó, Olúwa ẹ jẹ́ kó máa wó. Olúwa ẹ ṣàánú fún mi. Ẹ jẹ́ ìrànú gbà ní gbogbo ọ̀nà. Ọkùnrin kó ṣàánú fún mi, kóbìnrin kó ṣàánú fún mi, kọ́mọdé kó ṣàánú fún mi, kágbàlagbà kó ṣàánú fún mi. Olúwa ó ti tó gẹ́, Olúwa ẹ ṣàánú fún mi. Olúwa ó tó gẹ́, Ọlọ́run ó tó gẹ́. Ìyà yìí pọ̀, ìyà yìí pọ̀. Olúwa ẹ ṣàánú fún mi, ẹ ṣàánú fún mi, kẹ́ gbàdúrà mi, ẹ ṣàánú fún mi, kẹ́ lànà fún mi. Olúwa mo dúpẹ́ torí pé ẹ ti gbọ́, mo dúpẹ́ torí pé ẹ ti gbà. Ògo ni fún orúkọ yín lókè ọ̀run, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Hosanna, hosanna, hosanna. Iye, iye, iye.
Arákùnrin, ǹjẹ́ ṣé ẹ̀yin bínú? Tẹ́ bá lè rí mi lẹ́yìn sí, ó máa wù mí kẹ́ rí mi. Olúwa wà pẹ̀lú yín.
Àmín Jésù, àmín Jésù.
Ògo Ọlọ́run wa, ìwọ ní àyè ní ìtẹ́ rẹ. Ẹ kú jókòó, ẹ kú jókòó, ẹ kúnlẹ̀ jẹ́ á gbàdúrà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run wa, àwa yìn àgbo orúkọ yín ga.
Àmín, àmín, àmín Jésù. Kábíyèsí.
A ṣe yín lọ́ba torí pé ẹ̀yin Olúwa àwọn olúwa, ẹni tí ń jẹ́ èmi ni èmi ni má ṣe bẹ̀rù.
Thank you, Lord. Thank you, Lord.
Olúwa ẹ gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Ọlọ́run àti tó bá ti lẹ́ṣẹ̀ tí a ti ṣẹ̀, Olúwa ẹ dáríjì wa, Olúwa ẹ dáríjì wa, Olúwa ẹ gbàdúrà fún ọmọ rẹ̀.
Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù.
Jésù Olúwa wa, àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ jókòó, ẹ dìde kẹ́ jókòó.
Okay, sir.
Ọ̀rẹ́ wa,
Sir.
ṣé tí n bá jẹ́ iṣẹ́ kékeré kan fún yín, ṣé ẹ ní bínú?
Mi ò lè bínú sir. Nígbà tó jẹ́ pé kọ́rọ̀ mi lè dà kó lè dà náà ni mo bá wá. Ẹ sọ anything fún mi, màá gbọ́.
Ògo ni fún Ọlọ́run.
Hallelujah.
Olúwa ní kí n sọ fún yín pé gbogbo ẹ̀ṣẹ̀ tí ẹ ti dá àti àìṣedéédé yín àti ìgbésẹ̀ tí ẹ ti gbé àti àwọn eléyìí tí ẹ fẹ́ gbé, àwọn Ọlọ́run ọba ti dáríjì yín.
Ah, Ọlọ́run ṣeun. Thank you, Lord. Thank you.
Ẹ̀kejì bí rẹ̀, Olúwa ní kí n sọ fún yín pé tí ẹ bá lè ṣe iṣẹ́ kékeré kan, tí iṣẹ́ yìí bá ṣe ṣe láàárín oṣù 4 sí oṣù 6, òun Ọlọ́run á dá gbogbo ìkólọ yín padà. Á wá dàbí ẹni pé nígbà tí Ọlọ́run dá ìkólọ sí oní padà, ó dàbí ẹni pé wọ́n ń lá àlá. Ògo ni fún Olúwa.
Kí wàá ní iṣẹ́ náà sir?
Ta ló ń jẹ́ Rebecca ọmọ Olúwaṣeun?
Rebecca, ọmọ Olúwa ṣeun.
Fàyè mi dára rere ìwọ lọ́ba alára o. Fàyè mi dára rere. Ó wá bóyá Àwa ọmọ lẹ́yìn kan.
Mo wà okay. Ẹ ra.
Èmi gbójú mi sórí òkè.
Ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé kẹ́ má wọlé. Ẹ pè wọ́n bọ́ síta. Ẹ jọ̀ọ́, màámi ńkọ́?
Wọ́n wà.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi pè wọ́n bọ́ta.
Ṣé wò lè wọlé lọ bá wọn ni?
No, ẹ kàn bá mi pè wọ́n bọ́ta.
Kí ló ń ṣẹlẹ̀? Wọlé lọ bá wọn náà, ó dẹ̀ ń ṣe bí àlejò.
Nothing. No, à ń kánjú ni ọmọ pọ́ tẹ̀lé mi wá sọ, à ń kánjú, ẹ kàn bá mi pè wọ́n kọ́ wá.
Fàyè mi dára, fàyè mi dára rere ìwọ lọ́ba alára.
Ọlájíire, àbúkọ mọ̀ wò yìí.
Òun náà ni.
Níbo ló wọ̀ lọ láti jọ̀njọ̀ yìí? Ta wá ẹ wá ẹ wá ẹ wá ẹ. Tójó yẹ àlọ́ àlọ́ má bójú ẹ̀yìn. Mo tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé o darí wá ni.
Rebecca Ọmọlúwaṣeun, kí ni mo ṣe fún ẹ? Rebecca Ọmọlúwaṣeun, mo tún bí ẹlẹ́ẹ̀kejì, mo ní kí ni mo ṣe fún ẹ?
Ṣó gbádùn? Ọlájìrè, ṣó wà òkè ṣá? Kí ló ń ṣe ẹ́? Òun larúkọ mọ́mọ́ mi lórí lójú mi. Ṣó gbádùn ṣá? Àbọ̀ tí lọ forí gbálẹ̀ ibi tó ti ń bọ̀. Wọ́n bá tún bí ẹ̀dá kó pè lẹ́lẹ̀kẹta, ó dà kó ya wèrè.
Rebecca Ọmọlúwaṣeun, Jésù, kí ni mo ṣe fún ẹ lẹ́lẹ́kẹta?
Ṣó wà òkè ṣá? Ah ah. Àrífín ṣá.
Gbà yẹn wá kọ́ ní kí ni fi ṣe? Ìwọ kọ́ ló ṣẹ̀ mí. Àdìsá bàbá ẹ̀ òun ló ṣẹ̀ mí.
Àdìsá, bí mo ṣe ń sọ lọ, America àti Germany, the largest country tí à ń export kòkó sí. So avenues pọ̀ gan fún wa láti ta fún wọn, Tàdé máa make owó rẹpẹtẹ. Mo mọ̀ pé PA understand gbogbo nǹkan tí mò ń sọ. Bí a ṣe máa contact wọn, bí wọ́n ṣe máa bá wa rà á, bọ́n ṣe máa wá tó máa wá wo bí ta ti ń tà, tó máa rí pé genuine ni, tó máa ti mọ̀ pé sure ni, ẹ gbàgbé. Ẹ wo owó tẹ ẹ máa pa á ju nǹkan tẹ́ ń pa tẹ́lẹ̀ lọ.
Ìwọ ní hun wèrè. Sàbìtì n tó ń ṣe lálàyé ni wípé iṣẹ́ kòkó tí mò ń ṣe tó bá mi dá sí ìlú èbó ní gúúsù àríwá, ìwọ̀ oòrùn àti ìlà oòrùn, gbogbo wọn tí wọ́n bá tún bá wa dá sí bí wọ́n ṣe sọ yìí, yóò tún jẹ́ kó gbòòrò sí i. Tí a máa ta fúnra wa,
Bẹ́ẹ̀ ni,
tàbá tí wọ́n ń ta fúnra wa, bó láti mọ̀ gbowó.
ìyẹn ló kéré jù o. Avenue tí a máa fi jẹ́ kó mọ̀ pé nǹkan tá à ń tà lélẹ̀ ó wà lọ́tọ̀. Mo sure pé PA máa understand nǹkan tí mo sọ.
Gbogbo rẹ̀ mò ń kọ́lẹ̀.
Ó dàbà.
Torí mi ò lérò pé ẹ ti ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn rí náà. Ó dà pé bíbá yẹn nìkan lẹ ti ń ta kòkó. Kòkó dẹ̀ jẹ́ business tó really tó da gan.
Ọlọ́run.
Ṣó ti yé yín? Ṣé pa lè make owó nínú ẹ̀ tó pọ̀ gan.
Pa fún mi láàyè náà, mo fẹ́ sọ̀rọ̀. Pa.
Mò ń kọ́ pé ẹ sọ pé kí n fún yín láàyè.
Like really?
Bá ti èsì pé wọ́n bá mi ń ṣe ọ́. Ẹ̀yìn sórí ibi tá a bá dé láàyè tá a wà yìí, èmi rẹ kan, Ọlọ́run kan ni. Wọ́n á fẹ́ kó o mọ̀ wípé ibi tá a ti ń bọ̀ rẹ̀ wá bọ̀, bó ṣe dáa tó, bó ṣe dùn tó láti ilẹ̀ náà, mo tún fẹ́ kó tún dùn jù bẹ́ẹ̀ lọ. Sàbìtìyù, iṣẹ́ kòkó yìí kúkú jẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀. Bá a bá ti fọwọ́sowọ́pọ̀, ó mọ̀ pé òṣùṣù ọwọ̀ ẹni tí ó da lágara ó múra, á lè gbálẹ̀ ilé, ó sì lè mọ́ fún wa.
Tí mo bá understand ẹ, ṣé pé ká jẹ́ business partners ló mean ká jọ máa ṣiṣẹ́ papọ̀?
Lẹ́yìn tá a bá tún ṣe bísíǹsì, àní kémi rẹ̀ Sàbìtìyù wọ́n gbọ́, wọ́n sá fún mi, ara yìí sáfara Sàbìtì.
Ṣe fẹ́ toast mi ni?
Sàbìtì ṣe bọ́ọ̀rẹ́ mi ni ọ́.
Ṣé wàá fẹ́ toast mi ni?
Sàbìtìyù, jọ̀rọ̀ mi ò yé ọ. Ní tí mò ń sọ ni wípé
Tèmi rẹ̀ ọjọ́ lẹ̀ mọ́ra wa ká pẹ́kípẹ́kí ká máa fẹ́ra wa. Bá a bá ti ń fẹ́ra wa, iṣẹ́ tí bàbá mi fi lé mi lọ́wọ́ tí ò parun, bí wọ́n náà bá ti lóyún fún mi, ibi ọba ti lóyún ìtóyún ìgbẹ́nu rẹ̀, ibẹ̀ lọ́mọ wọn ti bẹ̀rẹ̀ sí ní kọ́ kòkó títí tó fi bí sáyé. Ẹ̀kọ́ kòkó yìí náà tún wá ní parun, iṣẹ́ yìí ò ní parun lára rẹ̀. Sàbí mo nílẹ̀, ilẹ̀ lọ jaburata, kòkó sì ń bẹ. Mo láwọn olóṣìṣẹ́ gidi tó pọ̀ rẹpẹtẹ.
Ó ti tó, ó ti tó. Mo ti gbọ́ nǹkan tó sọ. Àmọ́ ṣé orí business tí mo yà fẹ́ jọ ṣe, tàbẹ́ ṣe rádà, jẹ́ ká kọ́ tiẹ̀ kọ́kọ́ tiẹ̀ ṣe yẹn náà, kówó wọlé náà.
Sàbí tí kòkó ti wà. Bọ́ká bá síwájú bí paramọ́lẹ̀ bá tẹ̀lé. Ẹni tí ó wà ní wọn múra bí wọ ìyàwó mi bá jẹ́ lóde òyìnbó, bí mi sì jẹ́ púrúǹtù tí mo jẹ́ yìí, tó o bá tún wá bímọ tó náà tún jẹ́ lédè èbó, kí ló dé? Gbogbo ẹ ti wọnú ara wọn. Sàbí ohun tí mò ń sọ dákun. Rèbékà olówó kòkó. Gbogbo lè ń kọ́. Ọ̀rọ̀ tí n fẹ́ máa sọ fún ọ lórí fóònù tẹ́lẹ̀ tí mo fi ní dandan kárìíra. Ìyẹn wa ti wá dàtún gún o, bẹ́ẹ̀ lọ́bẹ̀ ti dàtún sí. Sórí àtúnṣòwò sọ́ọ̀tì mọ́, àwọn ọmọ jèrè ni. Ọmọ pẹ́sẹ́ bàbá wa ni a ṣiṣẹ́ sí, àwọn ò ní ṣòwò sọ́ọ̀tì mọ́. Ẹ̀yìn sọ wá rí bí mi gan ṣe wá ń ró bí ẹdùn tí mò ń pọ̀ bí òwe tí ń jẹ́ gàlégàlé mi ọmọ ọ̀pọ̀ sí. Kò sẹ́yìn sàbìtì yìí o.
Àti ẹ̀ ṣe adúpẹ́.
Sórí ọ̀rọ̀ kòkó wa ti kúrò ní Nàìjíríà nìkan, à ń ta sókè òkun,
Amẹ́ríkà,
Amẹ́ríkà, a sì tún tà sí
Germany. Àti ẹ̀ ṣe o.
Germany.
Àti ẹ̀ ṣe o.
Sọ wá rí, kì í wá sí nǹkan kan ń ta lásán o. Kódà èrè tá à ń rí ní ìsìn ọtí á pọ̀ jaburata.
Olúwa ṣe.
Kódà
Olúwa ṣe.
fàákì aláwà ká mọ̀ yọ̀ níbí, ká mọ̀ gbádùn bí èèrà tó wọnú ṣúgà. Rèbé.
Bọ́dà mi.
Sọ wá rí, mo ti wá fọba lé, mo fi ọba lé pátápátá. Tàbí tó ń wo yìí, ó ti dáyà Àdìsá, ti dìyàwó mi. Ṣé o ṣe? Kí ló dé tó wá bójú jẹ́? Ṣé mọ́fẹ́ yàwó ni?
Mo fọwọ́ sí bọ́dà mi.
Ọba àmọ́ tiẹ̀ fọwọ́ sí, ṣé mọ́fẹ́ yàwó ni Rèbé?
Mo fọwọ́ sí.
Má dánwó ẹ̀ lásán wò mọ́ o.
Mo fọwọ́ sí, mo fọwọ́ sí.
Olólùfẹ́ mi sàbí tó ń wo o, aya mi gidi tí ó bí máa lùbáríkà fún mi. Rèbé, túraká.
Ẹ mo kí gbogbo ìjókòó yìí. Àdìsá lówó kòkó, ìwọ la wá rí o. Yorùbá ní ajá tó rí ni tó ń jùrù. Tó bá rí ni tó bá ń gbó, kéèyàn tètè fura sí ni. Ṣàṣẹ ni. Ó ti ń lọ bí òṣùpá 6 sí 8 tá a ti rí ẹkú wá kó kòkó lọ́dọ̀ wa. Bẹ́ẹ̀ làwọn alágbàṣe èbìrà wọn ò yé gbowó oṣù. Kòkó ló ń bàjẹ́ mọ́sítọ̀ yìí. Kí la ṣe?
Ṣé ń tẹ́ bá wa náà nù?
Bẹ́ẹ̀ ni, Àdìsá olówó kòkó, ṣàánú wa, ṣé wọn pààlẹ́ lòmíì àfiwọ́.
Alákọ̀wé ẹ̀yìn nǹkan.
Mr. Adisa, ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìgbà tí mo darapọ̀ mọ́ business kòkó yìí láti ilẹ̀, mo really ní interest nínú ẹ̀, inú mi dẹ̀ dùn nítorí mo rí gain tó pọ̀. But as it is now, mi ò understand bí business yẹn ṣe ń lọ mọ́. Ìgbà tí mo explain fáwọn náà wá ní àfi tí a bá dé ọ̀dọ̀ yín ká tó mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀. So ìdí tá fi wà níbí nìyẹn.
Kò sí jà, kódà kò sí ta. Ní tí mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé iyán wa ti dà tó gún, ọbẹ̀ sì tún dà tó sè. Wọn ò ní wọn ọba yín ṣe mọ́. Àmọ́ bẹ́yìn bá ti ṣe tán, tẹ́yìn lè fara mọ́ ní ti ń ṣẹlẹ̀ gangan. Ìyá ọlọ́mọdé wa náà ò sòwò sọ́ọ̀tì mọ́. Ńgbà tá a gbọ́n là ń fi gbogbo ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá báyìí la fi ń kó kòkó dànù sókè òkun. Àmọ́ bẹ́yìn fúnra yín, bẹ́ẹ̀ bá ti ṣe tán Adégbọlá láti lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú mi, àjọmọ́ ta mọ̀ rà. Ṣe rí ṣe mọ́tàn yìí, ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ Sàbìtì yìí o. Aya mi tó jókòó tì mí yìí o, òun lọ́lọ́run lò Gbogbo ohun tí ò yé wa táwa ń ṣe ní lókà ńgbà náà, Ọlọ́run ti ní Sàbìtì yìí ọ̀ tàn mọ́lẹ̀ sí. Bó sì ṣe tàn mọ́lẹ̀ sí, èrè púpọ̀ mo tún jẹ lórí kòkó yanturu. Àmọ́ ẹni bá ní tòun yàtọ̀, tọ́lọ́tọ̀ bá ní tòun ọ̀tọ̀, èmi ò ní ó yà fún mi kọ́ máa lọ jẹ́ rẹ̀ ní o.
Ṣẹ́rí, nǹkan tí ọkọ mi ń try láti explain fún gbogbo wa ni pé bá ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ti yàtọ̀ sí bá ṣe ń ṣe nísìn. Nísìn ní títí wa o, àwa ń tọ́jú kòkó wa ni. A dẹ̀ ń tọ́jú ẹ̀ wọ bíi oṣù 6 dé oṣù 8. A fẹ́ bi yín pé ṣẹ́yìn lè dúró rú ẹ̀.
Òṣùpá 6 sí 8.
Ẹ̀gbọ́n mi,
Bèbè,
bí ẹ ti ẹ̀ mọ wọn, ibẹ̀ ẹ̀ mọ wọn, ẹ ti ń bá wọn ṣe bísíǹsì pẹ́ náà.
àwọn Adégbọlá, kí ló wá ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Kí mo ti fún wọn èsì tí mo sọ ní ìsìn tí ò dáadáa tó di ẹ̀gbọ́n mi. Wo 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 wo, wọ́n jẹ́ láìfi rẹ o. Ìbí mò ń ṣàlàyé fún wọn ni. Nǹkan mi ń bẹnu ọ̀rọ̀ rẹ ni. Ibi jọ́ kìíní àná mo ṣàlàyé fún ọ wípé gbogbo bí mo ṣe ń ró bí ẹdun tí mò ń tàn bí òjò. Sàbìtíyù ni. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ Sàbìtíyù. Sàbìtíyù ló jẹ́ kí n mọ̀ wípé akànrọ́ kòkó dànù lásán ni. Wọ́n ṣe bí gbàtẹ́ eégún ní ọ́ ni. Èyí sì ń ṣe eégún gbogbo tí mò ń sọ lọ ń gbọ́. Ẹnu sọ̀rùn, ẹnu sọ̀rùn. Kí mo ti á sọ ní ìsìn tó burú? Ẹ̀yin Dégbọlá, kí n ṣe burúkú má bàa jẹ wá kó ta bá wa torí iṣẹ́ rẹ lẹ́yìn ẹ mọ̀jọ kábùkù bá wa. Ọ̀rọ̀ tá à ń sọ lọ, bẹ́yìn bá ti lè dúró bí ìyàwó mi ṣe sọ, bí òṣùpá 8 àbí 6, á kọ́kọ́ kó kòkò papamọ́. Nígbà bá kó pamọ́, tó bá ti wá yá, a ti ń kó ròkè òkun. Ṣe rí ọgbọ́n tí Sàbìtíyù láàlẹ̀ làwa ń tẹ̀lé lọ́dọ̀ tí a máa yìí. Lẹ́yìn náà bá wá ti wá ṣe tán tẹ́ ẹ pẹ́ lè tẹ̀lé. You see me like, sí ní jẹ́ wàhálà mẹ́. Ọmọ olórí burúkú tí a fẹ́ rún mi, wọn ní yájú mi lẹ́kọ̀ọ́ sọ́ńdàrúgún.
Ẹ jẹ́ ó dé.
Bí mo ti ṣe ṣàlàyé ẹ̀ fún yín náà ló ti ṣe wà.
Kí lọ àlàyé wèrè wo ló ṣe fún mi?
Ọ̀gá.
Àlàyé wèrè wo ló ṣe fún mi? Ṣé wọ́n rán sí mi? Wọ́n rán sí mi nǹkan tó ọmọ yóò sọ mi dànù gún o.
Jẹ́ farabalẹ̀ gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Mo ń gbọ́.
Ṣé rí gẹ́gẹ́ bí ohun tí mo kọ́ lẹ̀ ń bí, àwọn ìyá wa ni wọ́n wá gbowó.
Kí ni?
Rárá, kì í sáwọn.
Káwa ni rébé.
Àbúrò yín.
Rébé, ayé rẹ ti bàjẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ gan fún rẹ, o ti fọwọ́ rẹ, o fi ṣe rẹ. Lórí burúkú ni ọ́.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Wo sórí sweetheart, nǹkan tá a máa ṣe ni pé sórí ibi tí kò bá ti sí rules and regulation, bó ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn.
Kí ni?
PA, kí ló ń jẹ́ rules and regulation Yorùbá?
Má.
Ọdẹ.
Sọ̀rọ̀ píye.
Fílẹ̀ fílẹ̀ jàre, nǹkan tí mo mì ní pé ìlú tí ò bá ti sí òfin kò ṣẹ̀ṣẹ̀. Àmọ́ nísìn òfin máa wà, kẹ́ṣẹ̀ lè wà.
O ṣeun.
Ó ti yẹ láti wákàtí yìí lọ. Anybody, ẹnikẹ́ni tó bá fẹ́ wá gbowó, òun láti sign. Àbí kó o jẹ́ kí n mọ̀ kó tó fẹ́ni náà lówó. Wọn ò bá fẹ́ ra pure water, jẹ́ kí n mọ̀ kó tó fún wọn lówó.
Lọ́ba tán. Lọ́ba tán. Kó o tó bà tèmi jẹ́. Mo sọ fún ọ pé gbogbo ìgbà ló kàwé tá à ń ṣe tẹ́lẹ̀ ń ti lọ. Ní ìsìn, ẹ̀dùkẹ́ la wà o. Ẹ̀dùkẹ́ gidi.
Ṣé o gbọ́ PA? Tó bá fẹ́ fi iṣẹ́ ṣòfò.
O ṣeun aya mi. Kọ́mọ́gbọ̀, ó ti ṣe tán nù. Máa rọra jàre.
Ẹ ra.
Máa rọra jàre.
Bọ̀dá mi, mo dé ilé iṣẹ́ ń sìn, mo fẹ́ gbowó. Wọ́n ní tí ìbárí ìyàwó mi lè gbowó. Lórí owó wa. Iṣẹ́ táwọn bàbá wa ṣe lẹ̀. Yóò ní ẹ bẹ́ẹ̀rẹ̀.
Rebecca,
Sáà.
ṣé wàá yájú mi lẹ̀ mú jòrún gbogbo nǹkan sóko sọ́dọ̀lùkù mọ̀ṣù? Àkọ́kọ́ ń tọ́ ọ sọ gan fúnra ẹ̀ lẹ́nu rẹ̀ gbọ́rọ̀ bó ṣe sọ ń gbòòrò ẹnu. Ọ̀tọ̀ ni tíyàwó mi sọ, Sàbìtíyù ní gbogbo ń tá a bá ń ṣe kó máa wà nínú àkọsílẹ̀.
Èwo ni ìyá ìsàbí tí ìsàbí tẹ̀ pariwo gan pàápàá? Ṣé owó àmì ìgbà tí bàbá ṣiṣẹ́ tó ṣe owó lẹ̀ yìí?
Bí bàbá wa wá ṣiṣẹ́ lẹ̀, tèmi bá ń ná bí wọ́n ṣe ń ná, ṣé yóò kù ni?
Torí àwa wí ọ̀hún warùn kí ọ̀hún warùn kí ọ̀hún gúngì sọ́nà mi ni.
Àwọn ẹ̀jẹ̀ gbogbo yẹn lè gbọ́. Mi ò gbọ́ gbogbo yẹn lẹ̀.
Ọ̀dà mo ti fi gbogbo ẹ̀ lẹ́ ọ̀hún, ṣé bó o bá ṣe fẹ́ ṣe kó o ṣe báṣubàṣu.
Ẹ tẹ̀ jẹ́ kó bímọ náà gan kó máa lọ. Kí ló dé gan?
Ẹ ìyún ni wọn gbọ́dọ̀ gbọ́. Ọmọ tó ń wo òun ọba ni, ọba tí ó jọba láyé. Ẹ̀ṣọ́ ọmọ ni wọ́n rò pé òbí jọ ni ó bá àwọn obìnrin jọ ló bímọ. Ọmọ ọmọ tèmi bá bí akọnìyún akọlògìdán bí ọba ni, òun ní ọ̀wá bá lórí gbogbo ohun tí mo bá ní tí ó tó gbogbo ẹ̀ sí débi wípé ètò wàá wọ̀ ọ́.
Bọ̀dá yìí.
Ṣé ọ̀pọ̀ yóò tún kàwé ọmọ pé mi ọ̀kà kúrúǹtù lèmi lókà lèmi wáyé. Àmọ́ ọmọ mi ọ̀kà, ọmọ mi bá sì ti kà ó di dandan yóò ràn ọ́, yóò sì ràn àwọn ọmọ rẹ, yóò ṣe gbogbo ètò gbogbo ohun tó ń rùn kò yóò rò. Ẹ sábì tí yù sábì my darling, dákun wá, ìyò ní jẹ́ ọ́, nǹkan ò ní sí ọ́, á gbóhùn ìyá á gbóhùn ọmọ, gbogbo ẹ má ní ọmọ bí láyọ̀ tẹ̀lé. My darling, wọ́n bínú, ìyá ọkọ rẹ ló ní ẹ ó ṣe kinní kan pọ̀ ọ̀sẹ̀ o, takúnlẹ̀ fún ní ọmọ bínú. Títí tó àmọ́ fọba kúnlẹ̀, wọ́n yẹn forí adé gúnlẹ̀. Orí adé, orí adé wọ́n yẹn fi gúnlẹ̀. Ó ti tán, ó sá ti bẹ̀ ọ́. Ṣé ń tọ́ tó fẹ́ gbà? Lọ́ọ̀rì gbogbo tó fẹ́ gbà, tó bá ti gbà wọ́n kọ́ lẹ̀ ni. Mo ṣe dáadáa. Ohun tó ń ṣe náà ní dùn mọ́ mi nínú ìsọ̀rọ̀ ní ẹ̀sìn tí wọ́n ṣe àbí.
Èló la ní tó wọlé sọ́dọ̀ wa?
Ah, olóyè, owó kankan wọlé o. Owó tó wọlé a ti fi ra ọjà. Bẹ́ẹ̀ ọjà wà lè ààrẹ ni wá kò.
Àbẹ́rẹ́ nǹkan báyìí.
Ṣé rí bí mi ṣe wà yìí? Mo ti jẹ gbèsè. Gbèsè tí mo dẹ̀ jẹ, tírélà kan kò lè kó tán. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, mo ti wọ ọ̀gá o. Nǹkan tá a bá fẹ́ ṣe ni ká ṣe báyìí.
Ó ti sú èmi gan. Ìyàwó ẹ̀gbọ́n mi àti oríṣiríṣi àwọn òfin. Èmi tí mo jẹ́ àbúrò ẹ̀ gan-an, inú mi ò tọrọ ọ̀hún ní iléeṣẹ́ wa mọ́.
Ìwọ ṣe gáfárà fún mi. Ẹ wò, ìyá wa, wàhálà yín pọ̀ o. Tó bá lè ṣomi kó ṣomi, tó bá lè ṣẹ̀jẹ̀ kó ṣẹ̀jẹ̀. Ẹ wo ẹni tí ò bá ní jẹ́ káyó, èèyàn máa ń wá oúnjẹ ẹ̀kún oúnjẹ ni. Àmọ́ ní tí ó ṣẹlẹ̀ sẹ́yìn, ẹ máa yọwọ́ ẹ̀ láwo ni o.
Ìtumọ̀.
Sùúrù bíi ti báwo láì kí n ṣọmọdé. Ẹni tí ò fẹ́ ká rọ́nà lọ nídìí iṣẹ́ tá à ń ṣe yìí.
Pa tìrantìran.
Nígbà tó bí ẹ tán, èmi ni mo pàyà àti bàbá ẹ. Bẹ́ẹ̀ ni, lórí ọ̀rọ̀ àlùfàǹṣá tí bàbá ẹ ń sọ lẹ́nu, ọ̀rọ̀ kò bá kùn gbé, ọ̀rọ̀ tó já mi létí jẹ, inú bí mi púpọ̀ jù, tó ń sọ fún mi báyìí pé obìnrin lèmi bí yọ, àmọ́ oyún tó ń bẹ́nu ìyàwó òun yẹn, ìyẹn èyí tó ń jẹ́ ìyá tiẹ̀ tó bí ẹ, ọkùnrin ni, ọkùnrin sì ládé orí, òun náà ló máa ṣàrólé. Èmi àtọmọ mi àwa máa tọrọ lọ́wọ́ ẹ̀ka tó jẹ. Wọn ni ooo, kàkà kékun má jẹ sèse, máa fi ṣàwàdànù. Ìdí nìyẹn tí mo fi kọ́kọ́ rán wọn lọ sọ́run àríwábọ̀. Ìdí wá tó wá nìyẹn tí mo wá fi rán wọn náà lọ, tí mo rán iṣẹ́ tó fẹ́ jẹ́, iṣẹ́ má bojú ẹ̀yìn. Èmi ò mọ bó tún ṣe rìn gbérégbéré pàápàá tó fi wálé. Gbogbo ogun kòkó àti dúkìá táwọn òbí wa fi sílẹ̀ fẹ́mi àti bàbá ẹ̀, ó gbẹ́sẹ̀ lé. Ẹni èmi ni mo gbẹ́sẹ̀ lé.
Àwọn ogun kòkó tẹ wá ń sọ yẹn, ibo ló wà?
Ọ̀rọ̀ ńlá ló béèrè, ọmọ àti ẹ̀mọ̀ ọ̀rọ̀ béèrè gidi o. Bó bá ń ra táwọn ogun yẹn ń rá kòrò, wọ́n ti ra délé ilé olówó àwọn tí mo tà fún. Èmi ti ta, ó sì ti náwó ẹ̀. Ẹ bẹ́ẹ̀ ni. Nítorí tí mi ò bá ṣe bẹ́ẹ̀, irú ẹ̀ tún lè dé, ó rìn lórí rírá dáadáa tó tún wọlé wá, ó tún lè dé bá nǹkan kan tó bá wá dé bá nǹkan. Ìbọn ọmọ tẹ́yà bá bí ẹ̀yà ni ó jọ, ó tún lè gbé gbèsè bàbá tiẹ̀. Ìgbésẹ̀ burúkú, ìmọ̀tara ẹni, àìmọ̀rọ̀ sọ, ọ̀rọ̀ àlùfàǹṣá lẹ́nu.
Ó lè gbé ìyẹn ni mo ṣe ṣe gbogbo ẹ̀ tí mo tà. Ṣoṣoṣo wá rí sí. Mo tún rìn ràrè náà ló tọ́ rìn dé. Ó wá rìn dé bó òfo kò bá kankan lé mọ́. Ẹ ṣeun jàre alàgbà, ṣé mo ti ṣe tán?
Ẹ tí ì ṣetán, ó sì kù kankan.
Kí ni tún kù?
Ẹ̀mí Ọlọ́run fi hàn mí wípé ó sì kù nǹkan kan tí ẹ fi ń ṣe pàṣípààrọ̀ fún alàgbà Ọlájíire.
Kárí alàgbà, arínúróde olùmọ̀ràn kan ní òótọ́ ni ẹ̀ parọ́. Múrí márùn-ún tèmi ń fún ẹ, ìyẹn tó jẹ́ ₦100, ìhun lèmi fi ń ṣe pàṣípààrọ̀. Ó wá tó àkókò kan, arábìnrin kan wá fẹ́ gbégbèsè láti wípé kóun kó ẹ yọ tó lóyún fún ẹ. Arábìnrin yẹn lóyún ìyàwó ẹ àbí bẹ́ẹ̀ kọ́? Tó sọ fún mi. Ó sọ, àwa ti bọ̀, a ti mọ̀. Mo á wo ṣàkó arábìnrin yẹn, mo rí pé ó fẹ́ gbẹrù ẹlẹ́rù rù. Ni mo fi rán lọ sọ́run àrèmábọ̀. Arábìnrin yẹn ó ti kú àbò yìí wà láyé.
Ah!
Ṣó yìí wà láyé?
Ó ti kú.
Ó ti kú, ó máa kú, mo ti pa á. Èmi mo padà.
Ṣùgbọ́n mo lọ.
Tí wọn ò bá ṣe bẹ́ẹ̀ fún ẹ, wọ́n á ṣe kà á ṣe kà á ń tọ́ ṣe fún mi ní ìdá ni mo gbẹ̀san.
Lọ́wọ́ pọmọ lọ́mọ toyúntoyún. Màámi.
Wọ́n ṣeré lọ ní àtúnyàn bóyá kò yàn pé tẹ́lẹ̀, alátúnyàn ìmọ̀ àtúnbí.
Ah! Ah!
Ṣó wá rẹ̀mí ìkórìíra tó wà lára ẹ̀ tí ò jẹ́ kó rí ṣe bó délé iṣẹ́ ilé ìbọn bá ní kó wá bẹ̀rẹ̀ lọ́la, tó bá débẹ̀ tán náà ti gbẹ̀lú mi, tó débí tó jẹ́ kó rálánú kò sí méjì. Ọwọ́ mi náà ni èmi ni mo ṣe gbogbo gbèsè iṣẹ́ yẹn gbà, mo ṣe tó kùnà wà pé kéèyàn ṣiṣẹ́ kó má kùn kó dáa. Sórí òkè méje tó tún fẹ́ gùn, mo wù ẹ́ báyìí, ó ti gùn dé mẹ́ta. Wọ́n á rí i pé ìwọ kẹ̀ máa rí ẹ bọ́. Mo ní mo ti fi já ẹ bọ́ lóòrò kéèyàn gùn. Já ẹ bọ́ ni.
Ah! Màámi.
Hallelujah. Praise God.
Bí a ṣe lu ẹnu má lọ sọ̀rọ̀ sọ́wọ́ dákun bọ̀dá.
Ọlájírè, mo ti ṣẹ̀ alàgbà.
Má lọ sọ̀rọ̀ sọ́wọ́ ìka ènìyàn.
Bá mi bẹ̀.
Brother Ọlájíire.
Dáríjì mi.
Kí ni mo ṣe fún wọn? Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Mi ò ṣẹ̀wọ̀n náà. Kò ṣe mi mo ṣẹ̀wọ̀n náà. This is so much for me. Mi kọ́ ni mo ṣe màámi.
Lájẹrẹ.
Ẹ jẹ́ kó sọ fún mi fóun dáríjì mi.
Má bínú. Ah!
Lájíire,
Má bínú.
má bínú.
Ah! Má bínú.
Mi ìdẹ̀ mọ́ mọ́ o.
Ṣé ìyá ní ìyá yìí? Ẹ lè mọ́mọ́. Ẹ wo gbogbo àìdá tẹ ṣe fọmọ ọlọ́mọ. Ó wá ń bá àwọn ọmọ tẹ bí náà. Èyí táwa gan lè ọwọ́ wo ò tó. Ẹ tún pọmọ ọlọ́mọ toyúntoyún. Ṣé àbíamọ lẹ́yìn? Ẹ ṣàbíamọ gidi. Àwọn ọmọ tó kúnlẹ̀ náà èwo ló yàn tó yanjú bẹ̀? Iṣẹ́ ọwọ́ yìí òun làwọn á jẹ. Ṣé ìyá ní ìyá yìí? Ẹ ṣé ìyá gidi. Yóò fò yá dànù ní wọn ò gbúdọ̀ jírí ọmọ ọlọ́mọ tó ṣẹ̀yìn. Bàbá ẹ̀ ló ṣẹ̀yìn, òun ló jẹ́ kẹ́ bá sọ. Ẹ tún wá ṣe ọmọ ọlọ́mọ. Ẹ wo ẹnu ẹlẹ́wọ̀n yẹn.
Má tara mi kọsẹ̀ sọlọ́run.
Kí bọ́tà yín kọsẹ̀ pẹ̀lú iṣẹ́ bí tẹ́ṣe.
Ẹ ṣáà máa bá mi gbàdúrà kọ́ ló ń dáríjì mi.
Kò lè dáríjì yìí. Kò lè dáríjì inú ìsàlẹ̀ kan, kò lè dáríjì yìí.
Bá mi bẹ̀.
Bẹ́ẹ̀ kí ni? Bẹ́ẹ̀ kí ni? Ṣé ìyá ni? Ẹ wo ẹ̀yin lè máa jẹ̀yà yín lórúkọ Jésù.
Kí ló dé náà? Kí ló ṣẹlẹ̀ nígbà tí wọn ò dì mí láì mú mi ayé lálá ni mo wà ń kà báyìí?
Brother Ọlájíire. Brother Ọlájíire. Àkókò yìí kì í ṣe àsìkò ìrònú rárá. Àsìkò tí iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Torí wípé ẹ ti tún orísun tuntun mìíràn yàn. Ọlọ́run ọba ó dẹ̀ ti bá yín tuntun. Eléyìí táwọn olóyìnbó ń pè ní reset mode.
Ti ronú rárá.
Pastor,
Yes.
kò easy. Kò easy fún mi àtọ́. Ṣé ẹ ṣáà gbọ́ gbogbo nǹkan tí ìyá yẹn kà lẹ̀?
Bẹ́ẹ̀ni, mo mọ̀ pé kò easy. Ó dá mi lójú pé kò rọrùn. Ṣùgbọ́n ṣé ọmọ kékeré, ọmọ tuntun kan ṣó lè di nǹkan mú lọ́wọ́ bí ilé? Tí ò bá let go, ṣé nǹkan tuntun míì ṣó lè wá sí ọwọ́ ẹ̀? Mo mọ̀ pé kò rọrùn rárá. You have to let go.
Pastor, tí n bá gbọ́ yín dáadáa,
Bẹ́ẹ̀.
wọ́n tẹ̀ ń sọ ni pé kí n gbàgbé everything, like I should let go.
Ah, yes, bẹ́ẹ̀. Ẹ ní láti let go. Kì í ṣe pé let go lásán, ẹ máa dáríjì ìyá yẹn. Òun Ọlọ́run ọba fi máa yọ́nú sí yín lóòrèkóòrè. Ẹ ní láti let go.
So, nǹkan tẹ́ ń sọ nísìnyí ni pé tí mo bá fẹ́ ìbùkún àti àánú Ọlọ́run, àfi kí n dáríjì wọn.
Bẹ́ẹ̀ni, ó di dandan. Tẹ́ bá fẹ́ àánú Ọlọ́run, ìyọ́nú Ọlọ́run lóòrèkóòrè, tó jẹ́ pé yín láti wá padà jẹ́rìí sí agbára Ọlọ́run, ẹ ní láti dáríjì wọn. Torí wípé tí Ọlọ́run ọba òun ló ní ìdájọ́ lọ́wọ́, kì í ṣe fún àwọn ọmọ ènìyàn láti dájọ́. Tiwa ni pé ká dáríjì torí pé Ọlọ́run ọba kan ti dáríjì wa.
Má má ṣe kánjú jórí lọ, ṣáàtì gbé gbèsè tó tọ́. Àní bó ti mú kọ́ nílé
Mélòó lẹ ti kó mẹ́ yẹn?
Mẹ́wàá ni sà.
Ẹ jẹ́ máa mọ iye tẹ́ bá kó o.
Tí yàrá bá ti gbé ní mọ́lẹ̀ o, kékèké a máa ṣe press up.
Ẹ jẹ́ máa mọ̀ o.
Ìyà ò dáa, Ọlọ́run máa fìyà dán mi wò ó.
Ó tún ti bẹ̀rẹ̀. Ó tún fẹ́ wá gbà mí.
Ó ń lọ nìyẹn o. Ẹ̀gbọ́n, ó ń lọ o, hot cake ó wà ńlẹ̀ o, ó wà ńlẹ̀ o.
Kí ni nǹkan tó ń lọ tó wà nílẹ̀?
Visa ni, visa lottery ni.
Wo o tún ti bẹ̀rẹ̀ ní Emily, èmi ò ń ta tẹ́tẹ́ jàre.
Àti gbé wá fún yín níṣẹ́ ẹ̀ nígbà o. Ẹ wò eléyìí ó sú ọ̀pá, eléyìí ó ń ṣe tẹ́tẹ́ o. Eléyìí ó ń ṣe tẹ́tẹ́ o, visa lottery lélẹ̀. Àwọn òyìnbó tó wà ní tó kó wa lẹ́rú láyé ìgbà yẹn, wọ́n fún wa ní àǹfààní nísìn, àti pé àwọn tó wá níṣẹ́ lọ́wọ́, tó níṣẹ́ gidi lọ́wọ́ bíi àwọn carpenter, bricklayer, tailor àti iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, gbogbo wọn ló lè láǹfààní àti wá ja àǹfààní ìlú wọn, kó wá ṣiṣẹ́ ní ìlú wọn. Ó wà ńlẹ̀ báwọn ló wà ńlẹ̀ tó ń gbóná, tẹ bá ready báyìí sharp sharp bá ń ṣe, ẹ máa débẹ̀.
Ṣé kìí ṣe pé o tún ti fara gbà mí, o tún ti wá ṣe bó ṣe fẹ́ máa ń ṣe àbí?
Ẹ̀gbọ́n, àmì gbélé wá fún yín live and direct ni, kò sí kálọ̀ kábọ̀ nínú ẹ̀. Sharp sharp, tẹ bá ti ní international passport, sharp sharp ẹ wá sọ́fíìsì wa bá yín fill àwọn fọ́ọ̀mù kankan sharp, ẹ dẹ̀ ti lọ, ẹ ti lọ sí Amẹ́ríkà nìyẹn, dèrò Amẹ́ríkà.
Kò sí wàhálà, tó bá yẹ jẹ́ màá jẹ́ kó mọ̀. Bílí wà wá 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 wá.
Ọ̀rẹ́ dúdú ní tó béèrè ọkọ lọ́wọ́ ẹ̀, ṣé ọ̀rẹ́ mi tó wà mẹ́rin, ṣé òun náà lè ṣe?
Kò sẹ́ni tí ò lè ṣe, ó lè ṣe.
Ó lè ṣe.
Díre díre díre, má bọ̀ má bọ̀ má bọ̀ má bọ̀ má bọ̀ má bọ̀ má bọ̀.
Ó lè ṣe. Ó ń lọ, ó ń lọ, ó ń lọ nìyẹn o, kò sí, kò ń pẹ́ńlẹ̀ rárá rárá, tó bá ti ṣe báyìí, ó di èrò Amẹ́ríkà nìyẹn.
Kí ni wà àǹfààní kan mà ló wá ń sìn tó ní international passport.
International passport. Kí ni fẹ́ fi ṣe? Mi ò ní.
O ní international passport.
Ọ̀rẹ́, kí ni fẹ́ fi ṣe bó mo ń lọ?
Ẹ jọ, ṣé ẹ lè ṣe fún wa?
Kò ń ṣe nǹkan tó le, kò ń ṣe pé àwa là ń ṣe ò bọ̀, èmi lè mú yín débẹ̀ ibi tẹ̀yìn á ti ṣe tí ò ní pẹ́ rárá rárá, sharp sharp tẹ̀ sáré rí gbà, sáré bá yín ṣe one or two things, àbá yín fill àwọn fọ́ọ̀mù yẹn, ẹ dèrò Amẹ́ríkà nìyẹn o, tẹ̀tẹ̀ lọ́ máa jẹun lábẹ́, ó tán, kò jù báyẹn lọ.
Ó ti tán, ó ti tán àbí? Kò sí wàhálà, má worry. Ìwọ máa lọ.
Tó bá ti ń pẹ́, ó ń dọ̀ṣẹ́ nìyẹn, ó ń lọ ńlẹ̀, ó ń lọ ńlẹ̀ o.
Ìwọ máa lọ, máa jẹ́ kó mọ̀, máa jẹ́ kó mọ̀, má worry.
Hot cake ni o.
Ọmọ yẹn ló sọ̀rọ̀ nípa travelling pé nǹkan tí wọn náà lè ṣe.
Ìwọ ọ̀bọ ìfọ̀ ni travel ṣá. Ṣé travel ló kàn lọ́rọ̀ mi? Bá fẹ́ travel mo ti fẹ́ rówó. Wo ọ̀rẹ́ fi yẹn lẹ̀ sórí àtijọ́ àti mu ló wà important sí ibà kò ń ṣe travel. It's not even on my agenda. Travel.
Ọ̀tọ̀lẹ́ni tó ta lọ́tìrì, ọ̀tọ̀lẹ́ni tó kó lọ́tìrì lẹ̀, ọ̀tọ̀lẹ́ni tó jẹ́ lọ́tìrì.
Ẹ ṣíàmà, so òótọ́ lòwe àgbà tó sọ wípé onísùúrù ló ń jẹun inú àpáta.
Bẹ́ẹ̀ ni.
So tá a bá ní sùúrù láyé yìí, ohun gbogbo á di ṣíṣe.
Ẹ sùúrù nìkan kọ́ o tún gbọ́dọ̀ fi ìgbìyànjú kún. Yes, o gbọ́dọ̀ fi ìgbìyànjú kún. Wàá rí i pé ó fi ìgbìyànjú kún. Yes.
Daddy, ẹ jọ̀ọ́, that means when there is life, there is hope.
That is the language. When there is life, there is hope. But nínú struggle, o gbọ́dọ̀ tún ní ìgbìyànjú. Then you can make the ends meet.
Ah, ó lágbára sí.
Ọlájíre tẹ wá wò tó wá dàbí tó wá ń dàbí ẹdun tó rọ̀ bí òwe yẹn tí máa sọ kinní kan fún ẹ lè gbàgbọ́. Ọlájíre tẹ̀ ń wò yẹn, èmi ni Ọlájíre náà.
Irọ́ ni sà.
Bẹ́ẹ̀ ni.
Chairman, èmi pé gbogbo nǹkan tẹ́ ń sọ fún wa látàárọ̀ yìí sìn, ìtàn ìgbésí ayé gangan ni.
Ìtàn ìgbésí ayé mi ni. Now to you and ẹ̀yin náà, mo á fẹ́ kẹ́ ẹ wò ó. Now èmi gangan fúnra mi pẹ̀lú wàhálà tí mo rí inú ayé yẹn, ǹjẹ́ yẹn tí rí one quarter ẹ̀? Then why do you need to kill yourself? The life is a race where runners are many but winners are few. Àwọn tó jẹ́ winners yẹn ni àwọn tí wọ́n lè fara da ìṣòro. However, bó ṣe wulẹ̀ kó o gbìyànjú tó, bó ṣe wulẹ̀ kó o struggle tó, o gbọ́dọ̀ fi ara da ọ̀pọ̀lọpọ̀ ṣòro. Èmi Ọlájíire jọ́nà lọ́hùn, èmi rè lé ní o. Tó bá jẹ́ pé mi bá wà nírú condition tí mi bá ti lọ pé mo fẹ́ para mi ni, can I become what I become today? Kábíyèsí rẹ̀ Olódùmarè.
Kábíyèsí.
Ọba ńlá tí fọba jẹ, ọba tí mú jáde níbi tá a rò pé kò sí. Mo dúpẹ́ pọ̀ sọ mí di ní ńlá. Mo dẹni àjítaná wò, mo dẹni tí wà ń ran àwọn èèyàn lọ́wọ́. Kábíyèsí rẹ̀ Ọlọ́run aláwòrán àbí o mà ṣe o. Ọba tó pọ̀ nípa àti agbára, mo mọ̀ lóore o, mo dúpẹ́ o. Bẹ́ẹ̀ mi ṣe ń dúpẹ́, jẹ́ kó ọmọ mi náà dúpẹ́ o, jẹ́ kó àwọn ọmọ mi náà dúpẹ́ o. Lẹ́yìn òkùnkùn biribiri, ìmọ́lẹ̀ ni. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus.
Ènìyàn ló ń gbàgbé, Ọlọ́run kì í gbàgbé ènìyàn.